Ìtí òjá rẹ̀ mi ó pé nu sóti tán.
Wọ́n ti ń béèrè irú oògùn wo lẹ̀ ń lò Wọ́n fẹ́ mọ̀.
Ní kò wọ́n nídìí ẹ̀ wọ́n ṣe kán mọ̀ wọ́rí.
Kí ni tí wọ́n tán béèrè?
Kán mọ̀ wọ́rí.
Àwọn aráalé náà fẹ́.
Kán má worry, kán má worry.
Ọ fẹ́ wọ́n béèrè olóògùn ní Fẹ́mi olóògùn. Kí ni ti yín?
Mo tó tán. Ẹ bá wọn pẹ́ ẹ lè sanwó.
Olóògùn ni wọ́n.
Olóògùn.
Olóògùn.
Ẹni tó lo oògùn là ń pè ní olóògùn.
Olóògùn. So ẹ bá wọn pẹ́ wọn fẹ́ fún mi lówó. Kán kó bọ́ta, àkáǹtì mi ṣiṣẹ́ dì sí.
Wọ́n kò fẹ́ fún yín lówó kan kó bọ́ta.
Kán kó bọ́ta àkáǹtì.
Lẹ́yìn tẹ́ ẹ̀ gbàwẹ̀.
Àkógbá.
Ṣé lọ́nà sí no wait, ṣé àwẹ̀ wọn fẹ́ fi sanwó ni àbí wọ́n fẹ́ rògùn?
Oh, okay.
Ṣé ìyẹn ló ń jẹ ọkà ló Yóò kí wọ́n ní.
Ọkà lóògùn. Olóògùn.
Ó wà lẹ̀.
Ah ah, no no no, ẹ̀dùn o.
Èwo?
Ẹ̀yà ló ń jẹ ọkà.
Ọkà lóògùn.
Olóògùn.
So ọkà yẹn ni wọ́n fi.
Olóògùn ni.
Ṣé kí ẹ má tún lóògùn ni?
Ah,
Ẹ wá bá ń sọ fún ọ tó wá ṣe pé kó ti yọ sí ó wà nílẹ̀.
Ti yé wa báyìí.
Ẹ wọn ti àkáǹtì mi rárá rárá.
Kọ́mífẹ́mi, ẹ̀ ní ìdẹ́ ẹ̀ ní problem.
I don't.
Nígbà tí honourable speaker tí wọ́n ti wà lọ́dọ̀ yín, ẹ̀ ní issue.
Kò sí problem, kò sí problem.
Ẹ ní issue kankan láàárọ̀, ẹ ní issue.
Mo tẹ̀lé. Mo tẹ̀lé.
Ṣùgbọ́n gbogbo àṣà bó ṣe wò aṣáájọ parí àwọlé ni.
Ẹ tẹ̀lé wọn.
Ọ̀la máa parí.
Àjọ no ní ọ̀la bó ọ̀la.
Ọ̀la la máa parí.
Ok, ọ̀la àjọ parí, àjọ parí.
Ṣé o màtá nà tí ìbá ṣe wọ́n pè
Ó dẹ̀ lè jọ́la, ó dẹ̀ lè tún jọ́la náà.
Ẹ kò tiẹ̀ lè pé tẹ́lẹ̀.
By ìrọ̀lẹ́ la mọ̀.
Ẹ kásàjọ.
Fẹ́mi lè parí tiẹ̀ lónìí, ó lè ṣe kinní kan.
Mo sábà pé plus or minus àásọdún jọ Friday.
Plus or minus.
Ẹ àsọdún Friday.
Torí o lè expect kó pe náà.
Kò lè pé, èmi gan mọ̀ pé níjọ́ tá a ti bẹ̀rẹ̀ mo ti mọ̀ pé àwẹ̀ yóò lè pé o.
Ṣé ẹ gbà lọ́jọ́ tá bẹ̀rẹ̀ gan? Ká tiẹ̀ kọ́ bẹ̀rẹ̀ láti.
Àná gbogbo alájọ bẹ̀rẹ̀ yẹn.
Ó bẹ̀rẹ̀ náà.
Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú
Gbogbo alájọ bẹ̀rẹ̀ àtẹ̀tún wọ mídùú.
Ó jẹ Ó jẹ sàrí ní 7 o'clock láàárọ̀.
Nígbà tí n sọ fún yẹn kankan.
Ìgbà tí o sọ fún yàn.
Ìwà pé kẹ́ bá ń sọ. Ẹ ti tú mi láti.
Olóòsùn gbàgbé ìwé olóòsùn gbàgbé.
7 o'clock.
Yes.
Oúnjẹ àárọ̀ lẹ jẹun
Oúnjẹ àárọ̀ kọ́ o, no, within my kini
Ẹ̀ẹ̀kan ló jẹun.
Within kíni?
within my
Within kíni?
Kọjá nu room mi.
Within my courtroom.
Kọjá nu room mi.
Jurisdiction ló ti ṣe.
Mo sì lo ẹran méjì, mo sì dákẹ́ jẹ́.
Ó tẹ́.
Tí ìbá ṣe pé bá sọ̀ tó sọ jáde ọ̀ lè mọ̀.
Anybody lè mọ̀.
Mo ti ẹ̀ kó jẹ ń wọ̀ sọmọ.
Ẹ sì dé ta, ẹ sì sẹ́nu fúrú.
Ok, wọ́n làwọn sọ.
Mo kó jẹ.
Ṣé orí mi bí ẹni ìsèré lulẹ̀ débi pé mọ̀ pé àbí ń gbàwẹ̀.
Àbí ò gbàwẹ̀ ní.
Ó lè dago 6 báyìí, watermelon ló kọ́kọ́ lò. Níta ló ti sínú ìta.
Kí gbogbo èèyàn lè rí wọn.
Á kí wọ́n ẹkú iṣẹ́ o, ẹkú tẹnu o, ẹkú tẹnu o.
A kú àwẹ̀ yìí o.
Wọ́n sì kí mi, èmi náà sì kí
Wọ́n kí o, wọ́n kí o dára.
A kú múra ọdún gbà náà.
Àwọ̀ ẹ̀ yóò tí ó bá gbò wá láyọ̀, àbòsí lọ ní ìsìn ẹsẹ̀ wá sí.
Ìpátá ni ọba àgùn.
Èmi gan mọ̀ wọ́n ṣe.
Kí ni mí ní ìpátá?
Ẹni tó le náà ni, èmi náà mọ̀ mo le.
Ẹ tó le ní ìpátá.
Ẹni tó le. Bẹ́ẹ̀ ni.
Ẹ agree pé ìpátá ni?
Gbogbo ohun tí bẹ́ẹ̀ ni.
Ìpátá ní láti ilẹ̀, orí ẹ̀ pé ó mọ̀wé, ó le, oníjàngbọ̀n ni.
Màmá da kíláàsì rú.
Àwọn da kíláàsì wù kókó sí, ṣùgbọ́n mọ̀wé.
Màmá da kíláàsì rú.
Ìwé tó mọ̀ ní ìjẹun lè skul.
Wọn máa rí lè mọ̀wé bẹ́yẹn. Wọ́n mà láwọn ò pass ní ẹlẹ́.
Ẹ̀rọ ọ̀wẹ́ ọ̀wẹ́
Ẹ wá ìkìnnú.
Láti ṣe.
Examination is not the test of ability.
Wọ́n láwọn pass
Èmi wá ìkìnnú.
Àkọ́kọ́ wàyẹ̀kì àkọ́kọ́ n tán fún ni, ẹlẹ́kejì tó gbà fún rẹ̀ ni.
Àwọn tíṣà ló rọ̀ tí wàá kì í fún mi lẹ́lẹ́kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta kọ́?
Ẹlẹ́kẹta tí wàá kì í
Mo wá dẹ́lẹ́kẹrin mi, mo mú nǹkan mi. Mo mú nǹkan mi padà.
Ó wá di pé yóò pass ní tí wọ́n fún mi.
Ní mo gbà
Tí wọ́n ní mo gbà.
Ẹ wo tíṣà fún mi.
Àbẹ́ẹ̀ rí nǹkan tó.
Fún mi bàtà mi àti bọ́ báyìí, ẹ wo tí mo gbà
Ẹ dẹ̀ rí nǹkan tí mo gbà ní.
Náà. Ohun tó gbà ni.
Mo sá sí ní baba Sàlá.
Àsínú.
Òun ò pass, kò fail, kò sí kó kíláàsì kan so.
Kò kíláàsì kan
Bẹ́yìn kó kíláàsì kan Ẹ dẹ̀ progress.
Èmi kó kíláàsì kan. Yeah, that's it.
It's such a beautiful thing to see. Once again, a kú ìmúra ọdún.
Ẹ àwa nìyẹn o.
Honourable Speaker Kọ́mífẹ́mi, ẹ kí àwọn aráalé.
Mo kí gbogbo àwọn èèyàn láti ilẹ̀ Ìbàdàn àti gbogbo ibi tí àǹtí tá à ń ti ń gbọ́ ìkànnì yìí, akójúmọ́ àdẹ̀kú pàdé ní Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn lórúkọ mi.
Pé wà nígbà tí honourable speaker ti ní ẹ wà lára wa. The honourable speaker of the House of
So, yeah, mo kí gbogbo àwọn tó ń bọ̀ wá láàárọ̀ yìí. Congratulations to àwọn mùsùlùmí òdodo tí wọ́n ń gbàwẹ̀ tí ó parí báyìí tán náà.
Ó parí.
Ọlọ́run tó bá a bẹ̀rẹ̀ yóò fún wa lórí ọ̀fẹ́ àti yọrí ẹ̀ sí dáradára.
Yọrí ẹ̀. Àmín.
A sì ládá tó wà nínú ẹ̀, Ọlọ́run fi fún gbogbo wa, and also to Christians táwọn náà ń gbàwẹ̀ lọ́wọ́. Ọlọ́run fẹ́ wá Nàìjíríà gan.
Ó fẹ́
You understand, that's why religion is something we must cherish.
Àwa la fẹ́ràn Ọlọ́run.
Àwa la fẹ́ràn Ọlọ́run gan, Ọlọ́run fẹ́ wa gan. So and that's the problem we are having for now. And well, congratulations to everyone. Gbogbo àwọn tó ń gbà, wherever you are listening to the sound of a voice, I say good morning. Adenke, Jẹ́ kí ọ àjíire bí.
Ajídàdà.
Ojúmọ́ rẹ ni ó mọ̀ wá.
Àmín o.
Ṣẹ́gun Ògúngbẹ̀yìn ọ̀nà ni mò ń jẹ́ o.
Thank you so much. Adénìkẹ́ ọmọbìnrin náà Ṣọlá ló kọ mi. Pẹ̀lú bí a ṣe sọ pé à ń gbàwẹ̀ lọ́tún, à ń gbàwẹ̀ lọ́sì, quite unfortunate, wọ́n tún ju àdó olóró abúgbàmù ní Maiduguri ní Borno tó sọ ọ̀pọ̀lọpọ̀ sínú ìdààmú. Àwọn ẹbí 23 people wọ́n bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ, 108 wà injured, wọ́n wà lọ hospitals káàkiri. Àwọn èèyàn wá ń béèrè béèrè pé, ah, bá ṣe wà religious tó, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tá a lè lọ ọmọ pé àwọn èèyàn kan àbí ẹ̀sìn kan àbí ẹ̀yà kan. This is not about religion, it's not about anything tó tiẹ̀ jọmọ́rọ̀ ẹ̀sìn rárá, torí irú ìṣẹ̀lẹ̀ báyìí nínú irú oṣù báyìí tí àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì tí wọ́n wà ní ìsiraró, ìpáyà Ọlọ́run, ìfọkànsí ọ̀dọ̀ Ọlọ́run, irú àwọn wo làwọn ẹni ìwà jẹ́ tán tún fi wá ṣe irú ìkọlù yìí lásìkò yìí? Báwọn tó ń wòye lórí ọ̀rọ̀ ti sọ tiwọn, iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀, àwọn ẹgbẹ́ òṣèlú alátakò sọ̀rọ̀, àwọn ẹgbẹ́ lóríṣiríṣi náà sọ̀rọ̀, tó fi mọ́ àwọn aṣòfin wa. Wọ́n kálukú wọ́n condemned ẹ̀, wọ́n ṣe wọ́n gbójú agan sí i, ṣùgbọ́n àwọn ẹgbẹ́ òṣèlú àti àwọn olùdíje inú ẹgbẹ́ òṣèlú tó fi mọ́ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, wọ́n pè fún àwọn nǹkan kan. Wọ́n tiẹ̀ sọ pé ẹ fẹ́ lọ mọ́ ṣe àbẹ̀wò sáwọn agbègbè tọ́rọ̀ kàn rárá rárá, tàbí pé ẹ fẹ́ mọ́ lọ káàkiri kan, ẹ fún security ní priority. Kì í ṣọ̀rọ̀ 2027 ìta dé yìí, já fọ́nrọ́ ètò ààbò ní priority. Bẹ́ẹ̀ sì ni àwọn kan pè fún pé káàrẹ̀ padà sílé ní situation like this. Wọ́n bá wọn jẹ́jẹ́ sẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Maiduguri.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ò dáa. Gbogbo Nàìjíríà ló dẹ̀, all of us in Nigeria, we condemn it totally, torí pé kì í ṣe n ta expect, especially like you have said in your intro, period tá a wà yìí, both side wọ́n observe fast lọ́wọ́, and if that is the case, àwọn wo gan ni wọ́n yìn? Like ọ̀rọ̀ tá a sọ́n bí lánàá nípa alọ hajj, a lọ sí Jerusalem, dá sọ pé gọ́ọ̀mẹ̀ntì sponsor oríṣiríṣi, ṣé báwọn èèyàn tó wà ní apá tún apá sí, àwọn náà ni wọ́n rán lọ. Ẹ dẹ̀ wo wàhálà tó ń ṣẹlẹ̀ náà, ẹ lè wá sọ́dọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, àwọn alápàtó apá sí náà lèèyàn máa wá sọ́dọ̀ wọn. So everybody condemn ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn ò dáa. Ẹ wo number of people tó wà injured. Ó wá fẹ́ dàbí ẹni pé ọ̀rọ̀ ìgbésùmọ̀mí ní Nàìjíríà, ó ti defy gbogbo solution tán mú wá. Ọ̀rọ̀ ò dẹ̀ rí bẹ́ẹ̀, you understand? Torí mi mọ̀ pé mo wo ọ̀rọ̀ tí Gumi sọ níjó ni pé tóun bá fẹ́ lọ bá wọn, àwọn jọ máa ń lọ ṣe ẹ gbogbo nǹkan tó máa ń ṣe lọ́yẹn ni gọ́ọ̀mẹ̀ máa rán yẹn tẹ̀lé òun, ọlọ́pàá tẹ̀lé òun. Ní ló jẹ́ kí n sọ́njò ni pé ìgbésùnmọ̀mí tó ń tẹ̀síwájú yìí, ìjọba mọ̀ sí. Tí n bá sọ pé ìjọba mọ̀ sí, I'm not talking about the federal government, but I'm talking of people tó ṣe pé they are juggernaut in the political corridors of Nigeria. Àwọn tó pé wọ́n stakeholders ni wọ́n, wọ́n tún fẹ́ lágbára jùjọba lọ, wọ́n mọ̀ ń pa rẹ̀, torí tí ò bá rí bẹ́ẹ̀, kí níyẹn ò lè continue títí dàkókò yìí. Tí ẹ bá dẹ̀ wá lọ, tí ẹ wá bọ̀, ẹ ra àwọn olóṣèlú lábẹ́ nǹkan yẹn. Gbogbo rẹ̀ ojú wípé ọ̀rọ̀ bá ṣe gbàjọba ṣèjọba lọ, iná ló mọ̀ faru nǹkan bẹ́ẹ̀ yẹn. That one apart. Number two ni pé mo condemn àwọn olóṣèlú. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ báyìí, ẹ mọ̀ blame àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì. Lóòótọ́, ọ̀dọ̀ wọn náà lè yóò darí gbogbo steering sí, but kò í ṣe gbogbo ìgbà ló yẹ ká ṣe bẹ́ẹ̀, because nǹkan tó ṣẹlẹ̀ yìí, gbogbo wa pátápátá ló wà affected. Kájọ wá solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́. Mo listen sọ̀rọ̀ Traoré níjó ni nípa Nàìjíríà. Wọ́n send fídíò yẹn sí mi. Mo wá listen sọ̀rọ̀ Traoré tó ń sọ nípa Nàìjíríà pé nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, ó yẹ kí everybody àwọn káwọn tètè come together láti rí i pé àwọn wọ́n ṣẹ́gun terrorism, pé because kò síbi tí ó lè tí ò ti kíní yẹn ò lè tàkálẹ̀ lọ. Then number two, tó bá lè rí bẹ́ẹ̀ sí Nàìjíríà, ó lóun rí Nàìjíríà bíi a very developed nation like America, ipe so ẹni tó bá ń di Nàìjíríà, pé bí ìgbà táwọn di the entire 53 of, I mean, 54 nations in Africa ni. So in that case, eléyìí ó yẹ gbogbo yẹn jọ gbáwọ́ jọ pọ̀. Kò ní sí pé ẹgbẹ́ òṣèlú kan, èmi lò bí èmi lè di same. Everybody ló yẹ ká work together láti rí i pé báwọn náà débẹ̀ lẹ́nìí, nǹkan yìí á continue. Látàyè Jonathan ló ti ń continue till date. So ó yẹ ká ti wá solution sí nǹkan yìí. Kò dẹ́ sọ̀rọ̀ ìjọba nìkan, even àwa.
Tá a jẹ́ followers ló yẹ ká jọ wá solutions. Àwọn lágbára, they can use their office láti fi fight terrorism, but àwa náà, by way of, I mean, giving information and whatever tá a mọ̀ pa lè ṣe in our own capacity, ó yẹ ká lè ṣe, because terrorism, ó imagine pé tó bá ṣe pé America tàbí any of the developed nations nírú nǹkan báyìí ti ṣẹlẹ̀, ẹ mọ̀ pé gbogbo citizen wọn, àwọn value citizen wọn, ẹ mọ̀ pé gbogbo wọn ni wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ láti rí i pé wọ́n lé nǹkan yẹn lọ. So therefore, nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó kọjá ọ̀rọ̀ wípé I look at those, I mean, at the situation from the political angle, from the religion angle and from social angle, every other angle, even economic angle. Mo fi wò pé nǹkan tó ń ṣẹlẹ̀, but I know that àwọn tó wà lábẹ́ nǹkan yìí kò jọ àwọn olóṣèlú lọ, àwọn tó ṣe pé wọ́n lágbára, they have the wherewithal to fight the government, àwọn náà wà ń bẹ̀. And when you see something, say something, and government they are going to do something.
It's quite unfortunate. Insecurity, government fail. Solutions, Nigerians, àwọn politicians ti fail. Gbogbo opposition pátápátá, kò sẹ́ni tó ní solution fún tó ń ṣẹlẹ̀. They only criticize. Atiku sọ pé they have to have a strategic approach. What are the strategic approach? You cannot see it. All of them, government is not prioritizing security.
Security.
What? Okay, what? Which way out? The Tinubu administration has failed, but we are going to look at what are the reasons for this failure and what are likely solutions. I saw some lánàá. Mo mọ̀ níta pọ̀lọpọ̀ sọ sí mi lánàá gbà mo ní ká mọ̀ ráyàn Mẹ́kà àti Jerusalem mọ̀. Some people, some fanatics, some people are too sentimental, who put sentiments into nǹkan tó máa ń ṣe láyé wọn. Dẹ̀sí báwo lẹ ti mọ ní ká mọ̀ ráyàn Mẹ́kà mọ̀, wọ́n máa rán Jerusalem mọ́. Wọ́n á rí pé Nigerians gangan gullible gan, àfẹ́ kúrò ní situations tá a wà. Kí ló jẹ́ kí HIV dínkù níta tó dínkù? Igbe lójú dínkù, àwọn à ń pariwo ẹ̀, everybody ń pariwo ẹ̀, apààyàn ni o, kíníkan ni o. So àwọn èèyàn fẹ́ súnmọ́ ibi tí apààyàn wà. People are conscious. Mọ́ blade tẹ́nìkan bá lọ, mọ́ lo kíníkan bá fẹ́ gẹrun, mọ́ ṣe báyìí o, mọ́ gba ẹ̀jẹ̀ o. Igbe ti pa, igbe pa, wọ́n fi gbé bayé ẹ̀jẹ̀. Sensitization, ìtanijí tó dáa òní wọ́n ṣe. Ìtanijí wo la lè ṣe lórí security? Ẹ má jẹ́ àtàrà wa o, whether you like it or not, it has religious connotation. How can you tell me, báwo ló ti máa sọ fún mi kí n lọ gbé bọ́ǹbù sára, kí n lọ máa shoot? The chief of defence staff láti máa sọ pé time yìí, Ramadan yìí, lọ́pọ̀lọpọ̀ Islamic fundamentalist no believe pé àwọn tó ń ṣiṣẹ́ ládàá, wípé they are fighting a jihad. That is what they said. How can you teach people that is not lọ kó nǹkan sára, kó dẹ̀ lọ máa bọ́ǹbù àwọn èèyàn, kí wọ́n máa ní yóò virgin méje dúró de lọ́rùn, ó ti di martyr? How can you do such a teaching? Gbogbo àwọn Muslim clerics lọ́yẹ̀ kan jáde, kan bẹ̀rẹ̀ sí condemn ẹ̀. If you want a change in this country, ẹ gbàgbé religious sentiments. Kí ló pè Islamic kìnìkan movement of Africa, Islamic kìnìkan of kìnìkan, Boko Haram of kìnìkan? It is wọ́n fi Islam cover ojú, wọ́n fi cover. And then àwọn tó dẹ̀ jẹ́ Muslims is the real is àwọn tó mọ̀ pé wọ́n gba tó follow the prophet teaching, ó yẹ kó come out against wọn ní láìbẹ̀rù. Wọn lè come out now. How many of them are coming out to talk? Ẹgbẹ́ ẹnu náà fi ń sọ̀rọ̀ now. Let them come out. Kan ní pásítọ̀ kan ṣe kí n kan ní ìsìn. Mo ti lé pásítọ̀ jáde ní studio mi rí, tí mo sọ fún pé ẹ̀sìn kò ga jù kan lọ, tó dé ní studio tó ń sọ pé ẹ tí o bá gba Jésù wọ kíní kan kan kan, ó jáde níbí. Pack your Bible and go and get out of this place, because I won't tolerate any this religious bigotry. Kẹ́nìkan máa kó máa tẹ ẹ̀sìn kan mọ́lẹ̀, I won't tolerate it. In the normal sense, kò sí ẹ̀sìn tó ga jura wọn lọ. O lè sọ pé sìn tiẹ̀ ló dájú kọ́ ní Christianity dájú Muslim lọ. Wàá gbà lọ́nà tán fi ń teach tó gbà kó sì jèrè ẹ̀. Islam, wàá gbà lọ́nà tán fi teach ẹ̀ kó jèrè ẹ̀ ní. Anybody tó fẹ́ jẹ́ fundamentalist ẹ̀, we condemn them. Àwọn ẹgbẹ́ time Ramadan wọ́n ń bọ̀m̀bọ̀ àwọn èèyàn kiri, lẹ́wọ́n ń sọ pé iṣẹ́ ládàwọ̀ náà ń ṣe, iṣẹ́ ikú náà ń ṣe, iṣẹ́ ikú. Look at what happens in Mali. Look at the Tuaregs. Look at ẹ wo gbogbo àwọn tó ti overrun Mali. If not because of the French, French ló wá gba Mali rà.
Bẹ́ẹ̀ni.
No, wọ́n wá ràn wá lọ́wọ́.
Àwọn kíní làwọn bọ̀ bíi àwọn kan bẹ̀rẹ̀ sí pariwo ẹ má ti wá náà tí wọ́n fẹ́ pa o, wọ́n fẹ́ pa wá kíní ni o. French troops ló lọ sí Mali tán fi help Mali láti regain some of the areas tán ti gbà lọ́wọ́ wọn. So the issue of religion, yeah, look, I know how serious and how sentimental it is, but we have to forget sentiments in this country if we want to move forward. Ẹ mọ̀ tí Shettima sọ lánàá rà, Shettima is around. Shettima ní, look, no religion supports killing of innocent citizens.
Àbí?
And we will not allow anybody to hide under the guise of religion. Shettima is an ardent Muslim. He's a believer, a staunch Islamic person, and he condemned it rightly. Kí ló táwọn leaders yẹn condemn it? Mo dẹ̀ sọ kíní kan lánàá. From now onward, gbogbo ẹ̀ tó fẹ́ ṣiṣẹ́ pastor, iṣẹ́ kíní kan tó fẹ́ máa preach níta, public speaking là ń pè é. Àwa lọ kọ́ public speaking ni, public speaking ni wọ́n ń pè é. Are you getting it? If I want to begin to speak in public, you have to get a license. Ẹnìkan ní ẹ báwo ni wọ́n máa sọ pé tó fẹ́ sọ ẹ̀mí ló ń darí, ẹ̀mí ò gbọ́dọ̀ darí ẹ̀ láti sọkúsọ. Ẹ̀mí darí ẹ̀ ní kó wá máa sọ̀sọkúsọ, kó wá máa ní kinní kan. Àmọ́ tún máa ń bí ètò ó tún fún wa láyè láti dá ẹ̀mí gbogbo ẹ̀mí wò. So we have to censor most of these preachers, whether Christian or Muslim. You have to go to school, you have to learn, you have to get a certificate, you have to get government certificate. Tó fi sọ pé o ti tọ́ láti mọ wàásù ń ta kẹ́kọ̀ọ́ àkàn bọ́tà wa máa sọ̀sọ́kúsọ, wa máa entice, wa máa incite àwọn èèyàn. Ọwọ́ àlára kan tó ń jẹ́ kíkíní ẹ̀ máa pọ̀ sí gbogbo youth ẹ̀ náà enlist. Nígbà tó máa jẹ́ tán bá brainwash wọn, ọ̀nà mo fi pè ní zombieism. Zombieism is an act whereby tó pé wọ́n kàn dí àwọn òkú, wọ́n á lùlù, wọ́n fi lùlù wọn, wọ́n á rán wọn ṣẹ́, wọ́n lọ ṣe nǹkan, and they will never ask anything. Wọ́n béèrè question, zombie wọ́n béèrè question. Ó ní fẹ́mọ́ fi ní zombie no go talk unless you tell am to talk. Zombie, because they listen to the command, the remote don't control wọn. And ideology dẹ̀ ní remote ní ideology. Let me tell you straight, when you see people that have been overwhelmed with ideology, remote ní fún wọn, wọ́n máa tẹ́ ní ẹni tó ti gba ideology pé tó wá ti pààyàn ló lọ́rùn, tó wá ti pààyàn báyìí, virgin méje ń dúró dé àwọn tí ilé ayé kan olùwọ̀n tọ́kọ̀ tó máa sọ̀rọ̀ virgin méje ń dúró dé Ọlọ́run tó wá ti ṣe báyìí báyìí báyìí, and people are not condemning it. Mo ti wọ́n ta tí n bá sọ wọn ni ẹ kíní kan wọ́n ń gbẹ̀sìn ga ni ẹ̀sìn wọn ló ń gbé ga. Àwọn wọn ní kí tí ilé bá ń tòrò kọ́ mọ́ ọbẹ̀ ọmọ àlẹ́ bẹ̀ ni ò tí dàgbà náà. Àwọn tó ń sọ ẹ̀sìn àlàáfíà tó ń sọ lórúkọ tí ò dá nìyẹn náà. I'm telling you the truth. I know I was brought up by a Muslim and I enjoyed my life until now. I understand the tenets of Islam and the seven pillars of Islam and what you need to do as a very good Muslim. And the same thing, I was born into a Christian family. I understand what it means to be a Christian. So kò sí nǹkan tí a fi rú mi ní Kò sí tó fẹ́ fi rú mi lójú, tó fẹ́ fi rú mi lójú.
ojú.
Kí ló dé tí ẹ máa pààyàn máa ẹ jẹ́ kẹ́ bọ̀dì jáde, ẹ sì mọ́ lo owó gọ́ọ̀mẹ̀ntì rányàn Mẹ́kà àti Mẹ̀dínà àti Jerusalem mọ́? Kí ló dé Jerusalem? Wọ́n ní kó lọ fúnra ẹ.
Ẹ jẹ́ kan ṣe bẹ́ẹ̀ o.
There is state policing.
No, ẹ jẹ́ kan ṣe bẹ́ẹ̀. Tán bá ti rán yẹn lọ, tí wọ́n bá dé yẹn sì wàá mọ̀ kówó jẹ.
Àwọn tọ́ọ̀gì, àwọn tó bẹ́ẹ̀ gbàpò tí ni ó fẹ́ràn lọ náà.
Ẹ ìjọba dé, ìjọba náà látún fi sípò òun dẹ̀ mọ̀ kówó jẹ, ṣé bí ìjọba fi rán mi lọ náà
Local government kìíní wọ́n jẹ super nǹkan kan.
Náà ni.
Oh get oh God. So náà gbogbo ẹ̀ fi rí bó ti rí.
That is it.
Nígbà bá mú tọ́ọ̀gì tẹ ẹran lọ Jerusalem tó dé tó ń tẹ tó fún super tẹ fún gbogbo ẹ̀.
Kí lẹ expect kó ṣe?
Kí lẹ expect kí lù rí? Ṣe expect ká develop? Expect kí local government dá? Expect kí state develop? Look at the calibre of people tó ń fi sípò now. X-ray them. Ìmọ̀ ètò káwé nù wọn, ẹ x-ray, ẹ profile life ẹ̀ láti ilẹ̀.
Ká gbé yẹ̀wò.
Ẹgbẹ́ life ẹ̀ wò láti ilẹ̀, ẹgbẹ́ wò débi tó dé, kẹwò bí tó bá dé, kẹwò bí tó ti bẹ̀rẹ̀ nínú ọ̀nà títì ní wọ́n bẹ́ẹ̀. So we are in an environment whereby desperate times la wà, we have to take desperate actions. Níta gbọ́dọ̀ ṣe nìyẹn. And then you see the most annoying thing, ọmọ, corruption.
Wà bàjẹ́.
Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ gómìnà pé kí náà fi security vote wọn ṣe. Are they appropriating it in the best possible way to curb insecurity?
Àwọn governors, wọ́n ní àwọn governors náà condemn bombing, wọ́n dẹ̀ ń demand action.
We are not talking about condemning. Ọ̀nà àwọn tó sọ nísìn, wọ́n lọ sí bọ́ọ̀nù, wọ́n ní wọ́n wà, wọ́n ní IGP is at the
Wọ́n ti ní ká relocate kìíní gan lọ síbẹ̀.
is at the kí náà ti ń pè náà, At the hotspot, wọ́n ti assess gbogbo tó ṣẹlẹ̀.
Àwọn defence chief.
We are very reactionary in this country.
Àbí
We are not proactive, we are not pragmatic.
Preventing.
We are not preventive, we are reactionary.
Tíṣẹ̀lẹ̀ bá
Tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ láàmú ní okay, on the spot.
We are on top of the matter.
nǹkan kan on top of it. Ó yẹ kó àwọn security agents lọ síbẹ̀. Kí lè fẹ́ lọ ṣe ń bẹ̀? Àwọn yẹn tó lọ ṣe ń bò mí. Technology kò sí ìlú yìí. Technology tẹ̀ tí máa mọ̀ pé àwọn bíi fẹ́ strike, inú gbóná wà, wọn kì í wá lọ́wọ́ kan náà.
Ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé a ní technology.
Technology wo la ní? Technology wo la ní? Àwọn tó ń fi síta gan, tó ń ṣe lọ́rùn ògbóró ń bì gan, àwọn tó ń fi kámẹ́rà síbẹ̀ sọ pé bo ní kámẹ́rà control room tán wà. Èèyàn mélòó ní kámẹ́rà ti gbé tán ti fi ṣe crime? Ẹ ńgbà Buhari wà láyé, ó lọ sí Kújẹ, ó ní kéde kámẹ́rà here, are they not working? Kò sẹ́ni tó dá lóńdọ̀la.
Where are the cameras?
Where are the cameras? Ta ló dá lóńdọ̀la? So we are just deceiving ourselves in this country. Àwọn tó wà ní corridors of power, they are there to mesmerize us. Àwọn ọlọ́wọ́ ní charge of insecurity. If you do what is right, our Britain náà ti ní insecurity tí wọ́n kọjá now. Àwọn at time IRA, I was in UK then. Tán bomb everywhere, tán máa bomb Liverpool Street, tán máa bomb everywhere, tán máa ṣe ẹni tó wù wọ́n. It was tough then in the early 90s and late 80s. It was a very tough thing for Britain at that time. Kò sẹ́ni tí o ti pass through tiẹ̀, ó ní bó ti ṣe both political solution, ṣé o gbọ́, and I mean both kinetic and non-kinetic ni òní wọn lò, wọ́n dẹ̀ integrate dáadáa. Are you getting what I'm saying? Kò ṣe pé àmọ́ àbúrò pé federal government wọ́n tán ṣe kíní kan, wọ́n tán ṣe Tinubu, wọ́n tán ṣe Tinubu náà, wọ́n tán ṣe pé yìí gan lẹ dálẹ̀ tẹ́ fẹ́ gbàjọba lọ́wọ́ ẹ̀, jẹ́ pé yìí gan wà lára tó support.
Jàgbọ̀ntagolo.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
I rest my case o. They arrest the case mi bí àbí tó wọ́n tún béèrè béèrè mi o. You understand tí mo sọ? But the point is, we back the amount pass buck too much. Our opposition ta ní, they are just there for nothing. Wọn ní any solution for what is happening. N ta fún mi pọ́n lọ́pọlọ lórí ìyẹn rà o. Nígbà fẹ́ bá bá ń pé ah, pastor, bó ti ṣe yìí ò dáná màá ní ó dé, ah, kí ló rò bá tiẹ̀ kẹ́ ṣe, bó tiẹ̀ kẹ́ ṣe, bó tiẹ̀ kẹ́ ṣe rè, ó ti fún mi ní solution.
Àwọn ní wọ́n fẹ́ dàbí pé ẹnìkan kọ́ mi, wọ́n sọ pé ṣé kì í ṣe pé wọ́n fẹ́ mọ fún wọn ní spo nítorí ẹ káwọn ó lò tó bá yẹ pé àwọn náà wọlé ni.
So kí Nigerians dẹ́kun tán? The essence of opposition ni pé ká mọ ọpọlọ tán ní alábẹ̀pẹ̀ àwọn eléyìí lọ́pọlọ tó bá sọ tán mú lò láti sọ pé ẹ mú nǹkan tán sọ lò. Ah, lórí local government, kí ló ti sọ lórí local government? Lórí state police, kí ló sọ lórí state police?
Mi ì rí state police gan bíi pé ó máa jẹ́ solution o, except to give them the adequate facilities tán need. Tó bá ṣe pé bí wọ́n ṣe dá Àmọ̀tẹ́kùnlẹ̀ náà ló ṣe jẹ́ state police, jẹ́ pé ní ẹ̀ka gbèdé nǹkan lé wọn lọ́wọ́, it can never be.
Ọ̀rọ̀ state police máa wà. The way they run it in internal crime.
Ló dáa.
Ìbọn
Kankan mọ́ sọ pé kàn náà lọ, kàn lọ serious training, kan kó bọ́ lé wọn lọ́wọ́.
Ìbọn kí ni the only fear táwọn èèyàn nípa state police ní ju pé this so called shenanigan behavioural attitude àwọn governors, the so called employee care attitude wọn, kọ́ máa bẹ̀rẹ̀ sí lò ó against the opposition.
Wọ́n lò. Wọ́n
Federal control ọlọ́pàá gan, wọ́n lo ọlọ́pàá against èèyàn.
Àti Bẹ́ẹ̀ni.
Wọ́n kàn gbé ẹ lójijì ni wọ́n ju ẹ̀ sínú igbó tú tó
Wọ́n tiẹ̀ lè mọ́ béèrè, àwọn ọlọ́pàá lè mọ́ béèrè lọ́wọ́ yẹn, wọ́n kàn jù yẹn sínú ibì kan náà ni.
Wọ́n dẹ̀ gbàgbé ẹ síbẹ̀.
That's it.
The most annoying aspect of this insecurity and abduction is by collecting Okada among ransom. Why can't the government put trackers on those bikes and trace their location and strike them once?
It's not that government ò mọ nǹkan tó yẹ kán ṣe. That's what I sọ pé àwọn tó part, àwọn tó ń ṣiṣẹ́ yìí, wọ́n wà ní government. You don't understand me? And they are making the nation dry nípa owó tó ń béèrè wọ àwọn tán náà kó nílọ ní Kwara State, Mòró yẹn, 176, wo billions of naira tán béèrè fún. Ah, no, kí wọ́n láǹfààní pa ní intelligence in Nigeria. They know what they can do, but the problem is still there because they are feeding fat on that, on insecurity.
They are feeding.
Fat on insecurity.
They are feeling fat now. State àbá ti báyìí, ó ní owó tán tó ń allocate àwọn tó wà ń di kan ra oríṣiríṣi kan náà, Wọ́n wà bẹ́ẹ̀, àwọn tó ń tún gba ransom náà wà bẹ́ẹ̀.
They are feeding fat
Most of these things is a conglomerate of different problems and Tán kóra wọn jọ, political wà bẹ́ẹ̀, gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀.
Láti wọ́n kó yọ ẹ̀wọ̀n jọ. Èèyàn.
There's a high point of deception, and then the federal government has failed. There's no doubt about that, because the buck stops on your table. The buck stops on your table. He has failed. I remember sometimes the if you're a leader, you have to take strong measures to ensure pé you curb most of these things tó ń ṣẹlẹ̀.
Kò ṣe báyìí Tán bá parí second term tán.
Second term.
Tó bá dìbò second term tó máa ṣe
second term náà wá kiri. First term ló máa jẹ́ ká mọ̀ bóyá second term wà.
Wọ́n á wọlé, wọ́n ò ní jẹ́ wọ́n wọlé.
Àwọn tó ń ṣèbàjẹ́ yẹn pọ̀ gan ló ń sọ yìí.
Of course, yes, wọ́n á ní jẹ́ wọ́n wọlé. Nítorí náà ń rò ní pé bóyá tán bá parí first term, tán bá àbí tán bá wọlé second term tán, wọ́n wá take a step.
Tán bá ṣe kí ni?
Mo mí pé tán bá wọlé second term tán, wọ́n ṣẹ̀ wá take a step.
Ok, meeting tẹ́jọ́ ṣe nìyẹn, meeting tẹ́jọ́ ṣe.
Olóṣèlú Nàìjíríà ò ní wọn ní fi election tayò láéláé.
Election tayò bíi ti báwo?
Tán bá take a step ń ṣe, wọ́n ti fi election tayò because wọ́n expect more vote láti north. Mo gbàgbọ́ pé gọ́ọ̀mẹ̀ntì lórúkọ gbọ́ àwọn tó ń fa wàhálà yìí, even according to this other man, Sheikh Gumi, tó sọ pé gọ́ọ̀mẹ̀ntì mọ àwọn tó ń foment trouble, but wọn ò ní fẹ́ ṣe é because of the second term. That is it.
Ok, George sọ fún agbẹjọ́rò pé kó kúnlẹ̀ nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ Sowore lọ́jọ́ ajé Monday, March 16, ní Federal High Court l'Abuja. Onídàájọ́ Mohammed Umar àti legal practitioner Marshal Abubakar. Marshal Abubakar appear gẹ́gẹ́ bí lead defence counsel Sowore.
Fún Sowore.
And according to reports, the learned trial judge ní ìfèsì sí bí counsel yẹn bó ṣe ń raise voice ẹ̀ nígbà tí wọ́n address court lórí ìgbà tó yẹ kí wọ́n gbé ìgbẹ́jọ́ sí, suitability of a hearing date, bó ṣe ń raise voice ẹ̀ tó ṣáà ń raise voice ẹ̀, wọ́n ní onídàájọ́ yẹn ó wá direct lọ́ọ̀yà yẹn pé kó step out of the bar, kó lọ kúnlẹ̀, alongside issuing threats of committal for contempt, pé tó ṣe yìí ó tako òfin.
Ilé ẹjọ́.
Òun dẹ̀ lè fi contempt gbé ẹ ní lọ kúnlẹ̀ síbẹ̀ yẹn. Ó ti generate oríṣiríṣi.
Náà tí kà tán sókúnlẹ̀.
Ó ká ní.
Nǹkan sẹ́ni yẹn kúnlẹ̀.
Wọ́n bá bẹ̀bẹ̀, àwọn yòókù ẹ̀ bá bẹ̀bẹ̀.
Ẹ jẹ́ á sọ̀rọ̀.
Because
Ẹ mú mi rántí Apostle Paul ní Act of Apostle, ìgbà tó wà níwájú Agrippa or Festus. Ìgbà tí Paul ń address adájọ́ yẹn, either Agrippa ni or Festus ńgbà yẹn, ó wá sọ̀rọ̀, Paul sọ̀rọ̀ tí ó dá sí adájọ́ yẹn torí pé adájọ́ yẹn sọ kinní kan. Paul wá sọ pé yóò white wall kinní kan. Ó sọ̀rọ̀ yẹn, ó fi bí ògiri tó kún fún efun or something, kó tó di pé wọ́n ṣàtry láti settle matter yẹn. Mo mọ̀ wípé tán bá ń sọ̀rọ̀ ní court, my lord náà máa ń pè. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ní àwọn adájọ́ ní agbára, but mi ì rí lọ́ọ̀yà bíi student adájọ́ tẹ́ fi sọ pé go and kneel down. Mi ì gbọ́ rí ná. I've never heard of it. Mo mọ̀ pé tí yẹn bá misbehave ní court, there may be judicial proceedings tó lè fi báyàn wí, but fún adájọ́ láti sọ pé go and kneel down, no, mi gbọ́. And unfortunately, mi ì sábà bóyá bá wọ kóòtù amicus curiae, àmọ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan pa àfẹ́ cover whatever. But gba tí mo rí story yẹn lókè, èmi ti rò bóyá wọ́n ń ṣe lecture dé level yẹn ni. But for you to have, no matter bóyá it's against the law or against the practice láti raise the voice against adájọ́, but for an adájọ́ to command somebody pé go and do this, No, I think it's wrong. Mo dẹ̀ mọ̀ pé Nigeria Judicial Commission máa take matter yìí, NBA náà máa sọ̀rọ̀ lé lórí dáadáa.
NBA náà ti sọ̀rọ̀.
Wọ́n máa sọ̀rọ̀ lé lórí. Mo dẹ̀ expect pé kí Nigeria Judicial Commission kan ṣiṣẹ́ lórí àrùn yẹn débi pé that kind of irú nǹkan bẹ́ẹ̀ kò ní ever ṣẹlẹ̀, torí mi gbọ́ rí in this district pé kí n bá kàǹkan nípa law nǹkan kan bẹ́ẹ̀, commanding a, I mean, a lawyer, barrister at law, a counsel, pé go and kneel down láì ṣe pé principal.
Counsel. Ó kọ̀ láti kneel down.
No, I need that statement gan.
Punishment yìí ó wà unknown to law.
Don't know.
According to.
So even kó tiẹ̀ wá ṣe pé n tó ṣe gan dá, mo mọ̀ pé àwọn body wa tí wọ́n lè sanction nípa nǹkan tó ṣe báyìí báyìí báyìí, but go and kneel down. Ẹ ṣe rí ara nǹkan tí à ń sọ nìyẹn. Permit me to say, máa tún padà sí area bí kan tí pastor lọ lẹ́ẹ̀kan. Mi mọ bí wọ́n ṣe mọ mú wọn lọ sí bench, you understand? But mo kàn mọ̀ pé you must have practiced a little bit before you go to bench, and then dem mọ bẹ̀rẹ̀ from the little kini tí wọ́n fi mọ graduate lọ sókè dérú bíi tí bàbá yìí dé. Then àwọn èèyàn wa tán sọ pé àwọn kan law kankan kan, I don't even know again. Permit me, maybe if you read Islamic law, èèyàn lè dé bí tóra ti rí justice kí ló kọ Kutigi or something tó kúrò, ìkan tó wà tó kúrò láìpẹ́ tó ní Islamic law náà ṣe. Mi mọ̀ bóyá èèyàn lè ṣe yẹn or bóyá common law, bóyá kinní kan lèèyàn lè ṣe tí ó fi dé ru position ẹ̀. But mo mọ̀ pé whichever law tó wù kó read, you understand, díẹ̀ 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 lèyìn ó ra mọ́ ra lọ sókè tí yóò mọ gather experiences léra wọn tí yóò fi di ẹni tó wà ní bench. So tó bá ṣe pé irú adájọ́ tó sọ pé kí lọ́ọ̀yà kúnlẹ̀ yìí, tó bá ṣe pé kì í ṣe pé wọ́n gbé ẹ wọlé through politics, tán dẹ̀ lọ school, ọ̀gẹ́tì mi sìn, tó ṣe pé wọ́n dẹ̀ lọ school, wọn náà ka àwọn ìwé kan, mi mọ̀ bóyá lọ dẹ́nì ló sọ fún yàn bẹ́ẹ̀ rí ní UK, tàbí wọ́n ti ráwọn adájọ́ kan all over the world tán ti ṣe irú ẹ̀ rí ló jẹ́ káwọn náà follow irú nǹkan bẹ́ẹ̀. That I don't know, but mo sure pé ládájọ́ yẹn lọ school, tán dẹ̀ jókòó, tán náà ti ní experience tó ga tó ga bẹ́ẹ̀, tí wọ́n ti rí oríṣiríṣi ìrírí, wọn ní ever ṣe bẹ́ẹ̀. So kó má ṣe pé wọ́n fọwọ́ òṣèlú kọ́ wọn lọ́rùn wọ orí àga ni. Ìyẹn ni mo fẹ́ sọ.
Ṣebí wọ́n ní àwọn adájọ́ wọ́n ní agbára, absolute power nínú courtroom wọn.
I know nínú kóòtù wọn ọ̀nà máa ń sọ wọ́n ní in my court, you understand? Mo mọ̀ pọ́n mọ̀, ṣùgbọ́n lórí pé lọ kúnlẹ̀, mi mọ̀ bó yóò wà lára nǹkan tí wọ́n lágbára láti ṣe, you don't understand me? Bóyá by law or by convention, wọ́n lè sọ pé ok, irú nǹkan báyìí, kódà wọ́n lè pè kán gbá yẹn létí. Mi mọ̀ bóyá irú àwọn nǹkan bẹ́ẹ̀.
NBA ní judges have no power to order lawyer to kneel in court.
Ẹ tí ó bá ṣe pé NBA bá sọ bẹ́ẹ̀, ó fi hàn pé adájọ́ yẹn ṣáwọn ò belong sí NBA rí tẹ́lẹ̀ kó tó pọ́n lọ bench. Two, ṣé the same school táwọn NBA tó ń sọ̀rọ̀ yìí tán lọ, ṣé náà ni bàbá yẹn lọ, àbí àgbélẹ̀rọ Nigeria Limited ní gbogbo certificate yẹn? Sọ gẹ́tẹ̀ àwọn nǹkan tájọ pé débúlẹ̀ ti practice rí, àwọn ìwé wo lẹ́ẹ̀ka tí ẹ fi mọ̀ ẹ́ pé ó yẹ kẹ́ gbérú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde? So mo lérò pé ẹ kàn sì mọ̀ pé àwọn judge wa pé ẹ jẹ́ kó ká mọ̀ bí wọ́n pé bóyá ká wú certificate wọn láti ilẹ̀, a lè padà lọ school gan tó wáyé pé la lè record of kíní scores wọn, ká wò pé is it true pé pass àwọn courses àbí wọ́n kàn déédéé fọwọ́ rẹ́ níbi tẹ́ wà ipe wọ́n fẹ́ fill vacant position state yìí lẹ́bi débẹ̀.
Ọ̀gá.
Lágbára.
Àwọn kankan mi wà tá a máa ń pè ní kò ṣẹlẹ̀ rí, tó dẹ̀ máa ń ṣẹlẹ̀. Tí n bá àánú ilé ìtẹ́ sọ pé èmi ni mo ní gbogbo agbára nínú ilé yìí, tó dẹ̀ wù mí mo lè ṣe nínú ilé yìí.
Ó ṣe wípé tẹ bá sọ pé ẹ̀yin lẹni gbogbo agbára nínú house yìí.
Gbogbo agbára Nínú ilé yìí, mo dẹ̀ lè ṣe gbogbo tó wù mí níbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
No, you have not given me a limitation. Ẹ fún mi limitation tí n lè ṣe. N tẹ́ sọ fún mi pé mo ní gbogbo agbára within the jurisdiction of this court, òun ló lágbára láti ṣe anything, even on the lawyers tó wà ń bẹ̀, but ẹ fún mi ní gbèdéke mo lè ṣe agbára ń lò ó. Eléyìí nísìn, it is not in any law ní Nàìjíríà pé kádájọ́ sọ fún yẹn pé kó lọ, kó sọ fún lọ́ọ̀yà pé kó lọ kúnlẹ̀, kó káwé òkè, kó díjú ẹ̀. Kó sọ pé kó káwé òkè, kó díjú ẹ̀, ó ní kó lọ kúnlẹ̀ ni tí yóò fi tó wá pé kúnlẹ̀ tán, yóò ní kó tún káwé òkè.
Kó tún díjú.
Kó tún díjú, kó náwó òkè, ká gbé ruler sí lọ́wọ́. You understand what I'm saying?
Kó gbé stool lọ́wọ́.
Because wọ́n á fún wọn ní gbèdéke. So when there is no, tí o bá ti sí gbèdéke, ṣé n gbọ́ tí mo sọ?
Tí ò sí limitation.
Tí o sí limitation pé nǹkan báyìí báyìí lágbára ẹ̀ o.
A limit ẹ̀ sí bí.
Ibi báyìí báyìí o, because there is a lacuna in that place.
Absolute power lẹ́gbẹ́.
Absolute power lẹ́gbẹ̀lẹ̀ lọ́wọ́ níbẹ̀ yẹn. Tó bá lò ó, but tó bá ń lò yẹn, ṣé ń gbọ́, law of necessity ni. Tó bá lò yẹn láwọn pé ah, eléyìí ti pọ̀ ju o, ah no, kò sí nínú òfin o. But meanwhile, ẹ ti ní gbogbo agbára lónìí. Ìgbà ẹlẹ́wà ṣẹ̀ṣẹ̀ wá wò pé ẹ wá, ẹ jẹ́ á dín òfin wọn kù o, ẹ jẹ́ á ṣe nǹkan lórí ẹ̀ o. Now the judge ní court, èmi ti lọ sí court severally rí, Ṣé ń gbọ́? Wọ́n fún my lord ní àwọn ní lord kóòtù yẹn. Ọ̀pọ̀lọpọ̀ gbà, they can tell a lawyer to shut up, to keep quiet, you understand, when if he's stepping out of bounds. And this lawyer, wọ́n ní ṣe ló bẹ̀rẹ̀ sí pariwo tó yẹ pé, I mean, the court, the judge said wọ́n lè charge ẹ̀ for contempt of court gan pẹ̀lú ohun tó ṣe. Ṣé you understand? Ó sì wà within the limits of agbára ẹ̀. But if you now look at it from this angle, because àwọn lawyers tó wà bẹ̀, wọ́n bá bẹ̀bẹ̀ pé, "Your lord, sir, ẹ má jẹ́ ó ṣe bẹ́ẹ̀, má jẹ́ ó ṣe bẹ́ẹ̀." So bí which is pé kò sí lọ́wọ́ tó lè challenge judge yẹn pé, "Sorry, according to section kìíní of the constitution, you have no right, my lord, to say that."
Wọ́n lè ṣe ni.
Kò sófin kankan tó sọ fún ọ bẹ́ẹ̀, or else one of them could have stood up now say pé, "My judge, under the constitution of kìíní section kìíní kan, you have no right to do that and so you cannot do it." Rather than saying that, wọ́n bá bẹ̀bẹ̀ ni. So which means under the law, kò tí ì sí òfin tó sọ pé o lè ní ó kúnlẹ̀ o tàbí kó mọ̀ kúnlẹ̀ o. Eléyìí àgbélẹ̀rọ ní nǹkan tó ṣẹlẹ̀ yìí, àgbélẹ̀rọ ni. So in other words, mo rò pé àwọn NBA wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá clarify pé ẹ wá o, ah ah, ẹ fẹ́ lè ní kan ní lọ́lọ́ àìní ká máa kó pankẹ́rẹ́ bo lọ́ọ̀yà nínú kìnìún àti ní lọ́ọ̀yà tán rán lọ ẹ̀wọ̀n láti inú kóòtù o, tó pé wọ́n pronounce ẹ̀ pé kó lọ ẹ̀wọ̀n straight away, ẹgbẹ́ pé kó lọ ẹ̀wọ̀n straight láti inú kóòtù.
Láti inú ilé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni, contempt of court wọ́n fi gbé wọ́n dẹ̀ nìkan láti ilé ẹjọ́, wọ́n dẹ̀ nìkan máa kán gbọ́ gbé ẹ̀wọ̀n straight.
Kó wọn lọ ẹ̀wọ̀n Straight, wow.
Are you getting what I'm saying? We've seen ibi tágbára àwọn judges ẹ lè dé nìyẹn o, but it must be within the confine of the law, the stipulated law, jurisdiction, agbára ẹ̀ lábẹ́ òfin.
Lábẹ́ òfin.
But eléyìí nísìn, aberration ni to me, pé kò ní kí lọ́ọ̀yọ̀ lọ kúnlẹ̀, aberration ni. Wọ́n bẹ́ tà kó wá fi contempt of court gan gbé kán dájọ́ ẹ̀ kẹjọ fà á, but aberration ni pé kó lọ kúnlẹ̀. Kò ń ṣe headmaster sí student.
Principal gan lè sọ fún sọ fún teacher pé lọ
Principal gan lè Principal gan lè sọ fún teacher pé kó lọ kúnlẹ̀. Ẹ yà dàrú lẹ́lẹ̀ ní kó kíláàsì ẹ kò yà sáà fi kọ́ ló bá kàwé ẹ̀ náà.
Ọba mi kàwé school ni.
But n tó ṣẹlẹ̀ ni pé NBA wà jáde nísìn.
Wọ́n ti jáde.
Ẹ̀ wọ́n wà ṣẹ̀ṣẹ̀ sọ nísìn.
Position law.
Aberration position kò tiẹ̀ láwùjọ tiẹ̀ ní position lórí ẹ̀ rárá.
Even Conventional kẹlẹ máa ṣe.
By conventionally, Ẹ wà sọ pé nísìn o, agbára jọ́ọ̀jì o, tẹ́ ní gbogbo agbára lónìí o, kò débi kẹ́ ní kí lọ́ọ̀yà o Kó kúnlẹ̀ o.
Kó kúnlẹ̀.
Tẹ́ bá fẹ́ gbé with the contempt of court, ẹ gbé pẹ̀lú contempt of court, ká mọ̀ pé charge ẹ̀. Are you getting what I'm saying?
Wọ́n ní tó bá yẹ pé power to punish for contempt ni, ó wà well recognized, ó dẹ̀ ní àwọn circumstances, ó dẹ̀ ní legal procedure téèyàn fi mọ́ ẹ̀ fairness, objectivity and respect fúnra wọn wà.
Tó fi mọ́ ẹ̀ Ẹ eléyìí ò ní respect inú o, kò ní, because contempt of court penalties wà gbẹ wà.
Respect.
Ó ní wọ́n sọ pé ṣẹ́rí, when power corrupts power, absolute power corrupts absolutely. When you see absolute power in working, ó máa ṣiṣẹ́ kọjá bí tó yẹ kó ṣiṣẹ́ dé. It ó máa damn every consequences tí law bá gbé wá, because ẹ ti fún ní absolute power.
Pé mọ̀ ló lọ.
Máa lo agbára ẹ lọ, ìwọ ló ní bí. Ah, imagine kí n dáhùn lèmi mo ní yàrá ìpè yàrá ìwọ ló ní o, ẹni tó bá ti ṣe ń bẹ o, ìbọn oríṣiríṣi nǹkan ló wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọlé tó fẹ́ wọlé, o lè yìnbọn pa o, o lè ṣe kíní kan o. Let me tell you, ẹlòmíì tó kẹ̀kẹ̀lẹ̀kùn gan wọ́n lè yìnbọn fún Tí ó mọ̀lẹ́kùn kan.
Tí ò mọ̀lẹ́kùn kàn. Gbàgbàgbà, wọlé wọlé, kí ló tó kànlẹ̀kùn báwọn?
Absolute power Kí ló tó kànlẹ̀kùn? Kí ló tó já wọlé? Ó yẹ tún já padà bó ti já wọlé yẹn. Absolute power ni.
Ẹ jáde kìlọ̀.
Agidi .7 FM.
Supermalt, Supermalt, oh, unstoppable you, fueling your vitality the whole day through. Embrace each challenge with renewed might. With Supermalt, your performance takes flight.
With 20 essential vitamins, minerals, and nutrients, one Supermalt multivitamin after breakfast every day keeps you going.
Supermalt, unstoppable you.
The yoke will break, Goliath will fall down.
Hey, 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 my people, make una come join me hear this tori wey pass jolomi jolo. Na Faith and Miracle International Church dey run am o.
If failure don dey follow you like shadow and disappointment don come turn your roomie, or you don come turn Nicodemus wey dey gbang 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 for dream.
Oya, make you run kabakaba dey come Faith and Miracle International Church wey dey for number 2 Lebanon Club Road, Alalubosa Junction, Iyaganku, Ibadan, where deliverance dey happen every Sunday by 7:30 a.m.
E never finish for there o. Just one touching touch from our Talkinadu father father, Senior Prophet GF David, wey dey carry no as Adetuberu before, your problem go resign from that yeye office.
Oya, make you hear the sweetest part o.
From 1st of February, free boku rice go dey for first 1,000 people o.
For enquiry, 0916 0000 146. Jesus dey for free.
Rice, the lame go carry their body.
Da, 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 da. I am malaria, the king of malaria parasites. My mission is simple: to take over your body, to cause fever, chills, headache. But one thing stands in my way. Come on, come on, come on.
Effective relief from malaria. Comal on, malaria gone. If symptoms persist after 3 days, consult doctor.
Ilé ńlá. Oríṣiríṣi ètò lẹ́ti wò lẹ́ti gbọ́ tí ó sì mẹ́sọ̀ ayọ̀ kankan wá fún gbogbo ẹni tí ń wò. Ọ̀nà àbáyọ onígóòlù kan rèé. Ilé ńlá táwọn olóyè àtọ̀mọ̀ràn gbé kalẹ̀. Ọ̀pọ̀ ọ̀dọ́ ló lẹ́bùn tí ó mọ̀, ọ̀pọ̀ ló mọ̀ tí ò rí bí lo. Ìwọ ni kò ṣàwárí ẹ̀bùn tásẹ̀dá fún ọ. Ẹ̀bùn rẹ̀ òṣòfò mọ́. Wáyé darapọ̀ nínú ètò tòótọ́ reality show tá a pè ní Ilé Ńlá tó wà fún gbogbo ọmọ káàárọ̀ òjíire. Ètò tó ṣègbélárugẹ ẹ̀bùn tó ní. Bíjó ló máa jó, bórin ló máa kọ, bó ṣe rárá, bó ṣe jálá, ewì ló kéne, àbílù ló máa lù, fèrè ló máa fọni, àbímú ló máa yín, bọ́sẹ̀rin nìkan ló máa rín tí ọ̀pẹ lòmíì lẹ́rìn. Ilé Ńlá lẹ́tọ̀ fún ọ. Fún kọsílẹ̀ pẹ̀lú ₦1,500 péré kó lẹ́tọ̀ọ́ láti kópa nínú audition nípínlẹ̀ Ọ̀yọ́, Ògùn, Èkó, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, Kogi tẹ dé Kwara. Gbogbo ẹni tó bá yege lákòójọpọ̀ sínú ilé ńlá ó di ọjọ́ 55, 45 days, tí kálukú sì máa fẹ́ mú ẹ̀ hàn. Ẹ pàdé gbogbo gbajúgbajà olórin, òṣèré, òǹpẹ̀dẹ̀ láti tọ́ni sọ́nà bẹ́ẹ̀bùn ó ṣe dọ̀rọ̀ fún àwọn tó bá fakọyọ. Ipò kíní ₦25 million, ipò kejì ₦10 million, ipò kẹta ₦5 million àti àwọn ẹ̀bùn míì tó jọjú. Lọ sórí ẹ̀rọ ayélujára www.lilashow.com, WhatsApp number 09159618449. Ṣe àwárí ẹ̀bùn rẹ̀.
Gbogbo wa lájọ ní bẹ́bẹ́ ìsìlámù.
Gbogbo mùsùlùmí àti mùsùlùmá, agbìyànjú bẹ̀bẹ̀ fóore ní gẹ́rẹ́ tí Ramadan wọlé dé. Ọlọ́run gbà á, atọrọ àgbéga ìrọ̀rùn pẹ̀lú bíbò àṣírí gbígbà àwẹ̀ náà ó má jẹ́ tìnira. Àní Ọlọ́run gbà á. Bí Ramadan tí wàá ń lọ sópin pẹ̀lú mẹ́wàá àgbẹ̀yìn tí òru àtúnyàn kádàrá wà nínú ẹ̀, tá a tún tẹ pẹlẹmọ́ wá ká pé. Ọba tó ń kọ kádàrá kọ tèmi síre. Ọba tó ń kọ kádàrá kọ tèmi síre. Dákun má kọ́ tí ó dá lémi lórí. Ọba tó ń kọ kádàrá kọ́ tèmi síre. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ àdúrà, tá a jọ máa ń kójọpọ̀ tọmọ taya tẹbí tará tọkọ tọrọ gbogbo ń tá a fẹ́ ní ìdí géètì nílẹ̀ Ìbàdàn. Àlárúbà míì tún dé o, níbi tá a tún ti jọ máa ké pọ̀ lóhun ọba àlá. Pé gbogbo ń tó tẹ̀mí lọ́wọ́ bí oore nínú oṣù Rọ̀mọ̀dánà kó mọ́ dà wá tì bí Rọ̀mọ̀dánà bá lọ tẹ́. Bẹ́ẹ̀ ni Rọ̀mọ̀dán lecture ẹlẹ́ẹ̀kẹrin irú ẹ̀ ó tún máa wáyè nínú oṣù Rọ̀mọ̀dánà tá a wà nù ẹ̀. Lẹ́yìn tá a bá sàṣàlátù tán, tí Fọ̀dílẹ́tù Sheikh Alimam Mikael Adébáyọ̀ Kọ́mọláfẹ́ máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run, tí gbogbo àwọn nànà Hafsọ àti nànà Zainab máa gba gbogbo èèyàn lálejò. Ọjọ́ Wednesday 18 ní o, aago 10 àárọ̀ lè tó bẹ̀rẹ̀. Bẹ́bẹ́ Islam ìlàlẹ́ àmà.
Bàbá ti mú tẹ̀sùn bá wa, àjagun lọ, àṣẹ́gun lọ.
Ọ̀run rè ó, àjà ó ra èmi ọkọ̀ mo pé lọ́la.
Àwa ẹbí Oyètúnjí Olùdẹ́gùn àti Ẹ̀kẹrin Àjẹ́ǹgbẹ́ ní Ìbàdàn ń ṣe ìrántí bàbá wa Abdulrahim Ọládọ̀sù Alábí alias Right Time, ẹni tí ó ṣíwọ́ iṣẹ́ ní ọjọ́ 18 oṣù kẹta ọdún 1994. Bàbá wa Àjàó Ìkọ́, ọmọ olókùn ẹṣin, ọmọ Olùdẹ́gùn, ẹ̀rín kò pojú ológun, ọmọ alàṣàṣàrẹ́ ibi ìjà, Àjàó Ìkọ́, ọmọ Ẹ̀kẹrin Àjẹ́ǹgbẹ́, Àjẹ́ǹgbẹ́ tí ń sogunró tó fi àdàmọ̀ sogunró. Ọ̀run rere yín o, bàbá wa Abdulrahim Ọládọ̀sù Alábí alias Right Time.
Olùkéde: Àgbàòye Lẹ́kan Alábí, Abẹ́sẹ̀ Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn.
Ọ̀run rè ó.
Agidigbo 88.7 FM.
On or before March 31st, kí all political appointees and ministers Kí wọ́n tó fẹ́ contest, tí wọ́n fẹ́ contest, kí wọ́n lọ resign, according to Mr. President, láti Office of the Secretary to the State Governor, nǹkan kan báwọn. Wọ́n ka àwọn tí wọ́n retí pé wọ́n ní honourable minister lẹ́jẹ́ ni, honourable minister of state ní, special advisers to the president ní, senior special adviser ní, special assistant to president ní, personal assistant to president ní, director general ní, chief executive officer fún federal government parastatals, agencies, commissions, government owned companies àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ jáde díje
Ó cover àwọn ambassador náà.
Ẹ lọ kọ̀wé.
22,000, ó dà pé 2003 ló bẹ̀rẹ̀ lọ́ndà Ọbásanjọ́. Yeah, anybody tó bá ti fẹ́ contest, it's not in Nigerian law.
Ṣé wọ́n máa ń lò bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni?
Party Yeah, party.
Wọ́n máa ń lò lọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
2003 ló bẹ̀rẹ̀. Tó bá ti jẹ́ political appointee, you leave your position, wà á dẹ̀ lọ. Wọ́n fẹ́ kó ṣe pé ẹ máa lo opportunity office, ṣe understand, láti máa lò fún your campaign, whatever tí ẹ bá fẹ́ ṣe. So you have to leave your position. Ìyàtọ̀ wà láàrin governance àtọ̀rọ̀ politicking. Èyí tó bá ti gbapò tọmọ pọ̀ fẹ́ contest, mọ́ wulẹ̀ sọ́dọ̀sẹ̀lú, kúrò ńbẹ̀, mọ́ lọ jẹ́ kẹ́ wọ́n mẹ́lòmíì wọlé o. Tó bá ti kúrò, wọ́n appoint àwọn míì tí ó mọ bájọba lọ, but àwọn èèyàn ó lọ face ẹ̀ pé Málàmí fẹ́ kúrò ńjọ́ òní ìgbà tó jẹ́ minister tó ló fẹ́ contest ní Kebbi, but bóyá ńgbà tó wo crystal ball rí pé à kíní ò lè fẹ́ fọ́ òun Ló ń ṣe kúrò, ló ń ṣe lọ mọ́.
Favour òun.
So ó ti bẹ̀rẹ̀ láti 2003 bẹ́ẹ̀. You want to contest, you leave your position. Ibi gangan wálé yẹn ti máa jókòó téèyàn ó ronú. Ẹni tó bá mọ̀ yìí pé òjò ò sú fún un níbi tó ń lọ, kó má wulẹ̀ lọ.
Ojú oṣù fún.
Tójò ò bá ti sú, tí ó wà cloudy, tójú ọ̀run bá ti wà cloudy, kó kún fún sọ̀rọ̀ á dark gan ọmọ pé tó bá ti yá Òjò fẹ́ rọ̀ tó bá ti rí pé
Òjò fẹ́ rọ̀ àbí? N tó lè fẹ́ lọ. Àwọn mọ̀ mọ́ tó ń fẹ́ òjò.
Bẹ́ẹ̀ ni, so gbogbo yẹn lè yóò jókòó.
Àwọn èèyàn tí wọ́n mọ̀ wọ́n mójú ò dání.
Àtọ́jú òórọ̀ ọ̀bẹ tó rò pé ti sún tòótọ́, wọ́n kàn fẹ́ òjò ń lọ ni.
So, gbogbo Gbogbo ara tí wọ́n tó rónú.
Yóò kàn clear lẹ́ẹ̀kan náà
Ọba àgùn ni ó ti lọ rọ̀.
Gbogbo tí wọ́n rò náà ni pé ṣé kí àwọn bọ́ta tàbí káwọn má bọ́ta, torí ìgbà míì wà àwọn kan believe pé a bird in the hand ó worth even millions in the bush. Ó depend. If you can't take a risk, you can't get to where you are going. Ṣé ẹlòmíràn àtẹ pé yóò lárí mọ́ náà ni ẹ ṣáàjà lárí mọ́ wò, and at the end of the day wọ́n máa ń jẹ lọ. Àwọn míì ó dẹ̀ dúró, fear of the unknown kò ní jẹ́ wọ́n kúrò ń bẹ̀, you understand? Nígbà Ọbásanjọ́ tó mo mọ àwọn méjì tó fẹ́ kúrò ń gbà tán láwọn fẹ́ fi position sílẹ̀, wọ́n fẹ́ lọ contest, but ìkan tó rò pé tó ń bá bọ́ síta, ìkejì larí mọ́dẹ̀ wọlé House of Assembly. So it depends, yeah, ó depend lórí téèyàn bá wò pé èèyàn lè ṣe, but kán ṣáà máa lo state resources láti máa fi fund the campaign wọn. Ó wà lára kan tẹ ẹ lè step aside.
Wọ́n fi decide bẹ́ẹ̀.
Ẹ rántí pé ńgbà tí Fáyẹmí fẹ́ kúrò, Buhari sọ fún pé election Nigeria ò ṣe predict ni, pé tí bá ṣe bẹ́ẹ̀ òun bá kàn wò pé ah, he's already the governor, pé but kò ṣe predict, pé but òun fààyè yẹn lẹ̀ in case tó bá contest, tó bá lose, òun máa pé padà wá sí ministerial position tó wà tẹ́lẹ̀. Ó depend lórí ìfẹ́ tí ẹni tó Tó bá ní sí yẹn.
yẹn bá ní sí.
But nǹkan tí bí system yẹn ṣe bẹ̀rẹ̀ ní 2003 nù, ó dẹ̀ dà bẹ́ẹ̀, but èmi kàn enjoy àwọn tó wà ní tọ́jẹ́ political appointees kan rò dáadáa o.
Bó ti apply ní federal náà ló apply ní state.
Bẹ́ẹ̀ni.
Because if you want to contest, you can't eat your cake and have it.
Kò possible.
So wàá ní láti fipò yín sílẹ̀ ni. Ṣe gbogbo ẹ̀kan náà advocate fún àwọn governors gan tó fẹ́ lọ second term ẹ̀ tó fẹ́ contest, wọ́n kàn rò pé vacuum máa wà governance. Òun ni àwọn náà kúrò ń bẹ̀ ní sáà yẹn tó yẹ pé wọ́n nílò lo government apparatus and paraphernalia láti pursue ambition wọn, tó yẹ pé nǹkan tí gbogbo wọn dẹ̀ ń lò most of the time nìyẹn. Government apparatus náà ń lò láti pursue ambition wọn, which is not right, which is not really right. So ibi tí o ti ṣe accountability and transparency náà ni àwọn akọ́bọ̀ pọ́ọ̀sì government, akọ́bọ̀ mọ́tò government wà lò fún individual, radio station government ni wà lò. I've seen it several times now. In 2019, when the governor was about to come in, wọ́n fún láyè ní state radio station. Ibi radio station, television station tí mo wà, òun náà wá tá a ti fún wọn láyè pé private làwa, tá a ti fún wọn láyè, a gbé gbogbo jingle, tá a gbé gbogbo ẹ̀, because the state government did not allow him in 2019. NTA gan, they did not even take his jingles in 2019. So only independent the television station tó wà ní Ìbàdàn, and which is Awangba yẹn, I have to take most of his jingles and everything tá a bá wọn gbé severally. Tẹ́pẹ́ NBC tẹ̀ tún sanction wọn gbà yẹn pé a ti gbé jù, And not the rest like that. Bó ti jẹ́ pé nǹkan kan ò tẹ̀yìn ẹ̀ jáde, àwọn ò gẹ̀ẹ́tì àkànṣe náà ní fọ́lọ̀ náà ni. So n tó máa ń ṣẹlẹ̀, wọn á ní wọ́n tẹ̀ mọ́lẹ̀ fún ọ bí à ń sọ̀rọ̀ ń tẹ̀ mọ́lẹ̀ ká mọ̀ tó sọ̀rọ̀ mọ́ ni. So what goes around comes around. Anyway, òjò tó pààyàn wọlé kan ní ẹ̀ẹ̀kan, ó tún lè pàwọ̀ bẹ̀ níjọ́ mi o. Bí ó bá pàwọ̀ bẹ̀, ó lè pọ́ ọmọ ẹ̀ wọ́ bẹ̀ o.
Má gbàgbé.
Àwọn kò má gbàgbé o. That's the way things are done anyway. So I think it's right for the president to tell them pé kàn resign. Ẹni tó bá dára ẹ̀ lójú náà ni, but most of the time wọ́n máa ń gbà wọ́n padà o. Tá wọ́n lose tán, sì tún máa fi pò míì tù wọ́n lójú o.
Wọ́n máa fún wọn.
Ah, máa fún wọn ní o, máa fún wọn pò míì.
Wọ́n ní even Ngige withdraw during Buhari from contesting, but Amaechi take the risk and loss.
Ó depend lórí tí ẹ̀ ṣe like.
Wọ́n máa fún wọn position yẹn padà. Wọ́n máa ń ṣẹlẹ̀, but I think it's good for them to resign. Ẹ lọ fèsì nǹkan tẹ́ fẹ́ ṣe. Kò ń ṣe government apparatus lẹ́yìn mọ́ lò lẹ́yìn fi pursue kìíní. Kò ń ṣe pa àwọn ọlọ́pàá gọ́ọ̀mẹ̀ntì kankan lẹ́yìn mọ́ lọ fèsì tó fẹ́ ṣe fún rẹ̀. So it's always good, it's good. Àwọn náà dẹ̀ ti ń wọ́n ti àwọn tá a fẹ́ rí náà, wọ́n kú ti ń lẹ poster. Wọ́n ti ń ṣe gbogbo ẹ̀ náà. State náà gan, wọn kàn tí proclaim pé káwọn náà resign ni o.
No.
Wọ́n náà tú wọ́n lẹ̀ ni o. Àwọn sì tú wọ́n lẹ̀ ni, wọ́n tí nìkan resign o. À ń retí ti state wa náà kan ní kan resign.
Time tó bá máa fún wọn
Commissioners tó bá fẹ́ lọ.
Commissioners tó bá fẹ́ lọ tàbí ẹni tó bá jẹ́ head of agencies tó bá fẹ́ lọ, kọ́ náà resign. Àti rí poster wọn ta náà. Gbogbo tàwọn ọ̀rẹ́ náà mo ti rí.
Ọmọ Fẹ́mi.
Bẹ́ẹ̀ni, àwọn èèyàn mi ń jáde.
Àwọn ọ̀rẹ́ yín.
Yeah, àwọn èèyàn mi ń jáde.
Ngba àwọn ọ̀rẹ́ náà mo ti rí.
Ń jáde.
Bó àti àmọ́ àwọn tó àwọn kan wà pretenders ni wọ́n, àwọn kan wà contenders ni wọ́n. Gbogbo wọn náà ló máa make atmosphere yẹn wà interesting.
Iná ní jẹ́ kí òṣèlú máa dùn.
Tọ́lọ́jú ó dùn gbà yẹn, ó dùn.
Ok, lórí ọ̀rọ̀ bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ń béèrè fún ₦154,000 minimum wage.
Yorùbá ti súnmọ́ May.
À ń súnmọ́ bẹ́ẹ̀.
Tó dábàá ti súnmọ́ May, lòṣìṣẹ́ máa ń sọ̀rọ̀.
March la wà.
Ẹ àti súnmọ́ March gan ti lọ.
A sì ní April.
Ẹ ọ rí i pé April nìkan la ní, èyí ló jẹ́ ká tètè máa sọ láti sìn. May náà máa ń gbé ọ̀rọ̀ yẹn bọ̀, wọ́n jẹ́ kó wà á lẹ́à nísìn. Èmi ò sọ pé ₦174,000 tán fẹ́.
154,000.
154 yẹn sọ pé ó pọ̀ jù, mí ìdẹ̀ sọ pé ó kéré jù, ṣùgbọ́n tí wọ́n bá ṣe tèmi bá lérò lèmi máa ń tẹnu mọ́. Ká jẹ́ kí gbogbo àjọ wo ọ̀nà wo ni economy fi lè better, tó ṣe pé tí mo bá mówó kékeré lọ́wọ́, n máa ra ọjà tó pọ̀, kì í ṣe létí máa kówó ẹ̀rìmọ̀ dé ọjà tí máa fi nylon bag arómiyọ̀ fa gbogbo tí mo bá rà. Yet mo máa ń wò ó pé táwọn olóṣèlú máa ń wò ní pé bí àwọn òṣìṣẹ́ ìjọba máa ń wò pé bó olóṣèlú ṣe ń gba owó irú nǹkan tó ń gbà, ó máa ń motivate àwọn náà láti lè push forward. Economy Nàìjíríà ò fi gbogbo ara rẹ́rìn bọ̀, kì í ṣe pé ó bàdì lọ títí. Èmi bá sọ pé dẹ́ẹ̀ tí wọ́n bá dẹ̀ lọ sí 154 tá a sọ yìí, ṣe pé wọ́n negotiate lórí table pé, ah, nǹkan báyìí, nǹkan báyìí, tó yàtọ̀ bá bùkán jẹ̀gbọ́n bẹ́ẹ̀, kíní yẹn ò ní wá sí ibi tó yẹ kó wá. But today the minimum wage, I think, is 70,000. So bóyá wọ́n fẹ́ wọ́n lè shift minimum wage yẹn kún 70, kán bá fi bíi 5,000, 2,000 kún, kó fi lè lọ sókè díẹ̀, kí gbogbo wa lè jọ mọ̀ pé àjọ ń bí ayé tì yìí ni ilé ò jẹ́ ká lè ṣiṣẹ́ tó yẹ ká ṣe, bóyá by way of advising government or any solution táwa náà bá ní lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀ economy ó ṣe wà stabilized, we be able to give the government. But that 154 kò pọ̀ jù o, kò kéré jù o, ṣùgbọ́n mi rò bí n tó yẹ ká sáré nù.
Kí ló necessitate NLC tán fi ń jáde?
Hardship.
By hardship ni, inflation, cost of living.
Why?
When too much money are chasing too few goods. Oníkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, kí lẹ̀ ló fà á tí gbé yẹn fi wá ń ta báyìí? Torí ọ̀rọ̀ Iran àti US àti American war tí wọ́n ń jà lọ́wọ́, tó ti jẹ́ kí epo kó bẹ̀rẹ̀ sí ní wọ́n. Wọ́n rí pé things are escalating now, things are increasing. Relief, wọ́n kọ́ béèrè fún tax relief pé government should give them a tax relief and then talking about increment now. Mo á rí yẹn pé méjèèjì yẹn is good, but what could have been the best òní pé number one, tí wọ́n bá ṣe government náà wà bereft of ideas. Àwọn country tó yẹ pé àwọn náà ní epo tí wọ́n dẹ̀ ní refinery, they are enjoying now. Qatar, Kuwait, Saudi Arabia, they have Wọ́n gbádùn.
Wọ́n gbádùn.
They have a fixed rate for nǹkan tó ń jáde kan ti peg ẹ̀ fún àwọn aráàlú wọn láti lè má suffer, despite the downturn in the world economy tó wà báyìí nísìn, despite the Strait of Hormuz Tí Iran ti pa, tí ó yẹ kó àwọn ship ráyè kọjá, tó jẹ́ képo wọn tó ti go over $100 per barrel now. Àwọn yẹn wọ́n ń gbádùn. Kí ló tí Nàìjíríà ò gbádùn lónìí? Àfọwọ́fà òun ni àwọn gọ́ọ̀mẹ̀ntì wa. They are bereft of ideas. What could have the government done now? Unfortunately, a ní refinery. Unfortunately, only one person la gbẹ́kẹ̀lé, a Fulani man la gbẹ́kẹ̀lé, very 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 enterprising man, Dangote. Tó pé tó bá dọ̀la, tó fẹ́ punish government gan, ó lè ní ètò òun mọ̀tẹ́pọ̀ òun rè. Problem ti dé nìyẹn. We will sort back to importation tó kálukú ọmọ scramble kiri. So he could make or mar this government if he likes. Ó lè dabaru government, ó lè sọ di oríkodò tó bá like. So he's He's the one in control of government now because he controls the economy now.
Bá fẹ́.
N ta fi ṣe benchmark wa òní epo. So what should the government do now? Nítorí kí government ṣe ń pè, number one, mo ti sọ the other time, they should reach with Dangote. Ṣe pé n tá n produce ní àwọn 1.5 million barrel per day la n produce. Government should endeavour láti go to 2 million barrel per day benchmark or 2.5 million barrel per day. Kan take gbogbo losses wọn. They should give Dangote 100% of what he needed, 650,000 barrel per day. Come out fún at a reduced rate so that Nigerian market will now get it at the normal rate, tí o kì í ṣe rate tá a rà mọ́ yìí, because if you sold to him, kò sí iye tó lóko tẹ̀rẹ̀ ní o, because domestic kini land take care yẹn, which is in their purview, so they can sell it to him. Kò ń ṣe global price ní máa tà fún Dangote. Reduce wọn ní pè ní subsidize o, jìbìtì tún ní subsidy o, reduced rate Ní máa tà fún tọ́lẹ̀ máa reach agreement.
Reduced price.
So òun náà dẹ̀ máa tà fún Nigerians at the normal rate, which is reduced and affordable for Nigerians. That is number one. Number two ni pé owó tán rí nísìn, Nigeria rí owó lọ́wọ́lọ́wọ́ báyìí, because per barrel now is $100, over $100. So benchmark wa, I think it's 52 or 72, I'm not too sure. Ndàgbé benchmark budget wa lé lórí Tàgbélé lórí.
Tàgbé sí.
So much money is coming in now. Kí lè ṣe pẹ̀lú much money yẹn? Ẹ kàn sọ pé fún state government, fún state government, state government tó yẹ pé they are using the money, wọ́n kàn ṣáì fún àwọn owó ni, kò sí transparency, kò sí anything. What will you do with the money to make life better for Nigerians? Ìyẹn ni kí federal government jókòó sí. If it is through this state government and through the local government, wọn ti máa gbọ́ wọn directly, wọ́n kàn fẹnu sọ ni. So if local government are getting their money directly, allocation directly, it will affect the people's lives positively. So federal government gbọ́dọ̀ ensure pé, okay, what can we do? Owó yìí, ṣé ká tún ná nàkúnà ni, ká ná náà pa, ká tún mọ̀ fi ṣe nǹkan kan, ká mọ̀ fi san gbèsè, ká mọ̀ fi tún yí àwọn èèyàn ṣe? They have to look into that. Tá a bá ti lè look into that, kò sí o, èrè ní kíní kan jẹ́ alábọ̀jà ní síbẹ̀ o. So that's my own take. Government must liaise with Dangote. Àkùní refinery. Okay, what can we do to make life better for Nigerians? Dangote náà lẹ̀mí wa àti importation. Importation tá tún go to importation, á tún deplete economy wa, á deplete foreign reserves wa. So I think our best bet now is to align with Dangote. Six and then tó lè fẹ́ ní epo torí around 350 à ń fún báyìí thousand barrel per day. If you can begin to give him close to 650 barrel per day, ìyókù ẹ máa tà àkókò mi kò pẹ́ kẹ̀kẹ́ni. The only thing that ṣe ń pé ká increase the output wa, ìyókù ẹ máa tà fún to the global market, kẹ́ ẹ máa gba normal owó ẹ wọlé. So a lot of money will come in. So those are the two ways I think a fi lè ní solution to our problem, but ọ̀nà Ojútùú wọn nínàkúnà ni wá bóyá ẹ wọlé gan, igbó two ni ó wọ̀ lọ.
Tá a fi lè rí ojútùú sọ́rọ̀.
Kò sí accountability, kò sí transparency. Wọ́n kó fáwọn gómìnà táwọn fúnra fẹ́ kó fún pé kó sọ yí àwọn èèyàn ṣe, wọ́n tún fowó yẹn da yé àwọn èèyàn rú sí ni, because it's not going to where it's supposed to go. They are taking us to where they want to go, not where we want to go. Wọ́n mú wa lọ síbi táwọn fẹ́ lọ ni, wọ́n mú wa lọ síbi tó wù wá láti lọ as a people. So this employee attitude and from some of them is not helping issues, and gbogbo wọn concentrate lórí jẹ́ kó concentrate. We have food inflation now. Kí ni ẹ ṣe ń pa food inflation? Ṣé federal government náà ni?
Owó ń tẹnu jẹ gbówó ló.
Owó tẹ́ ń jẹ́ ló gbóró sókè ní food inflation. Ṣé gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ ti help àwọn àgbẹ̀ sí? Number one. Number two ni wípé, is it an uptaker of the goods? Number three, ṣé commodity board wà? Number four, this middleman tó ń dá problem lẹ́la láàrin ọjà. Ẹ mo fẹ́ ra ta alákìyẹn níjọ́wọ́ tí mo lọ bẹ̀ sometimes ago, ọ̀fà gèdègbẹ́ta wa, ó fẹ́ ta 7,000. Kí ni bucket rodo ẹ̀ ń gbà yìí wẹ́ẹ́ àtàtì ẹ̀ wọ́n 7,000. Àwọn middlemen dé wọ́n jẹ́ ta fún wa. Ó lè ta, ó lè ta, ó lè ta 14,000. Àwọn middlemen tàgbẹ̀yìn.
Times two.
Àwọn oníbàràǹjà times two. Ṣé ẹni tó rà á tó fẹ́ lọ tún ta, kí ló náà máa ta? Òun náà tó fi tiẹ̀ lé. So ibi tí problem ti ń wà nìyẹn. If government becomes an uptaker of this produce, Middlemen, àwọn middlemen náà ṣe gbaṣẹ́ lọ́wọ́ àwọn ni. They will regulate the middlemen. There's a way we can regulate them in economics. Wọ́n mi mọ̀ bẹ́ẹ̀ wọ́n lọ school of economics ni, àbí wọ́n ṣe àbó ti sú wọn, àbí wọ́n yé wọn. I don't understand. Àbí wọ́n mọ̀ fẹ́ ṣe all this formula tán kàn ló kiri tán kàn ṣe kíní kiri. I don't understand. I don't yẹ mú mi.
Ẹ mú mi sí, ẹ mú mi sí, ẹ mú mi sí. 07041001887, 07041001887 fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wá lórílẹ̀‐èdè Nàìjíríà láti bá wa dá sí ètò Ṣókàn wá láàárọ̀ yìí, 07041001887 fẹ́yìn tí ẹ̀ ń gbọ́ wá, tẹ́ ń wò wá jákèjádò gbogbo orílẹ̀‐èdè àgbáyé tó kù, +44 7405697158, +44 7405697158.
Ẹ kú ìgbádùn ètò yìí. Àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Mo kí honourable speaker àti Pásítọ̀ Babalọ́lá.
À ń gbọ́ yín. Hello sir. Hello. Oh, okay. Yes sir.
Ẹ̀lẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yàrá kóòtù.
Yes sir.
Olórí wa mi, Alhaji Hamzat, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ tó bá lè ṣe fún ti election tó ń bọ̀ yìí.
Ẹ lè Ẹ lè pè wá ní ẹ̀yìn ètò.
Àkọ́kọ́ náà.
Ẹ lè
Ok, ó dà, ó dà.
Yes sir. Hello. Hello.
Hello.
Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ tí ẹ fi ń gbọ́ wa yẹn, ẹ dákun.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Yes. Ṣé pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn bàbá ń sọ látàárọ̀? Àdúrà ó gbà. Ṣé rí ohun tí ìgbésẹ̀ tí president gbé lórí àwọn tí wọ́n fẹ́ contest fún another post yẹn? Ó sì yẹ kó rí nìyẹn, wọn ò lè wá máa fi omi kó wa ní lọ́bẹ̀ àgbẹ̀ omi sínú sọ̀rọ̀. Bó ṣe yẹ ni ẹni tó bá mọ̀ fún òdíje fún ipò kan kí ó kọ́kọ́ fi ọ̀gbìn ipò rẹ̀ lẹ̀. Àdá ìsinmi rí tí mo fẹ́ sọ ní ẹ kú iṣẹ́, kò ní bàjẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. 07041001887 fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wá láti ilé láti bá wa dá sí ètò Ṣókàn wá láàárọ̀ yìí. Hello.
Hello.
Yes sir.
Orúkọ mi ni Uncle Christopher, tí gbogbo àwọn ọlọ́kọ̀ọ́ mọ̀ sí Uncle.
Ok.
Sẹ́rí, mo kí pásítọ̀ àti comrade ní kí rárá àtọ̀, torí pé ọ̀rọ̀ àná ó sì ń dùn mí. Ẹ ṣe ń sọ fún ìjọba pé kó má máa rán yàn lọ sí Mẹ́kà àti Jerusalem. Kò dáa, ẹ̀ ń discourage wọn, kò dáa rárá tọ̀. Àǹfààní tí ọmọ èèyàn jẹ lára ìjọba náà nìyẹn. Láìsí rẹ̀ kò sí much much mọ́. Kò dáa kẹ́ máa sọ nínú afẹ́fẹ́ kí gbogbo gómìnà náà máa gbọ́ wú ẹ̀, wọn ní lè máa ṣe mọ́. Kò dáa rárá tọ̀. Wọ́n tí mo kàn fẹ́ sọ ni.
Ẹ tó pè yẹn ṣe gan-an ni.
Ìdí tá a fi sọ lórí afẹ́fẹ́ ní pé kámbà lè gbọ́ láti ṣojúṣe wọn. Kò sí tó kan state nípa religion. Enabling environment nìkan create. Religion is personal. Ibi tó bá ibi tá a dé lónìí nìyẹn. Gbogbo tán fi kọ́ school àwọn ọmọ ní bíbẹ̀ yẹn, kí lórúkọ àdúgbò yìí náà tán bá mi sọ lánàá, block ni wọ́n rù lọ school tán fi ń ṣèjókòó. Ọmọ kọ̀ọ̀kan gbé block lè rí báyìí náà rù lọ tán fẹ́ fi ṣèjókòó. Ṣé nǹkan yẹ kó ṣẹlẹ̀ nìyẹn? Gbogbo school ló ti wà dilapidated tán.
Pastor mi.
Ẹ à concentrate àwa ní àǹfààní tá ẹ lè jẹ, àǹfààní tá ẹ mẹ́sàlá pé democracy ní good governance, kì í ṣe sending you to Jerusalem.
Ìṣèjọba rere.
Ìṣèjọba yẹn ní àǹfààní tá ẹ lè jẹ, kì í kọ́ máa ní lọ Mecca, máa ní lọ Jerusalem. Èyàn mélòó ló ń lọ Mecca tán lọ Jerusalem? Inú ká ṣe hospital, gbogbo ẹ̀ máa jà àǹfààní ẹ̀ àti ká rẹ́ ní àwọn bíi mẹ́rin kan lọ Mecca mọ́ Jerusalem tó ń pọ̀ wá níjọba wọn màpò tí jí wọ́n mọ tọ́ọ̀gì ṣe, wọ́n mọ gbogbo ẹ̀ ṣe, wọ́n fi compensate wọn. Ah, èmi ò mẹ́pọ́ tún lè sọ lọ́rọ̀ báyìí.
ẹ mọ̀ ṣe Mọ́ tó ṣẹlẹ̀, Nàìjíríà dùn rule.
Ó dùn rúd gan.
Ẹ kàn ti ẹ̀sìn síwájú ni yóò wá máa jí gbogbo owó wọn, ẹ máa jí gbogbo wọn.
Wọn kàn gbẹ́sìn síwájú.
Ẹ̀sìn lẹ́gbẹ̀ẹ́ síwájú bá ti wòyàn bíi mẹ́rin kan pé wá lọ Jerusalem, ẹ̀yẹn wá lọ Mecca.
Wọ́n kàn ṣe hallelujah somebody,
Ìyẹn lẹ́mọ̀ wá dààmú lágbolé. Gbogbo owó tó yẹ ká fi ṣe oríire nu ayé mi, ó máa kó sínú ilé. Kó sí ní tí ó ṣẹlẹ̀, mo ti rán ẹ lọ Mecca. Ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀? Àwọn followers ò mọ̀ tán fẹ́.
Wọn àmọ́ tán fẹ́.
They don't know. Ok, ẹ ti ti Mecca dé, but ọmọ yín wà lẹ́kọ̀ọ́ rówó lọ school sọ́jọ́ ọ̀la yín yẹn.
Ẹ ti ti Jerusalem dé.
Ẹ ti Ti Jerusalem dé, ọmọ yín wà nulẹ̀ kò rówó lọ school, ẹ̀rọ mímú ẹ̀rí nǹkan kan ṣe. Kí ni Mecca àti Jerusalem ó ṣe nù?
Ọmọ yín ṣàìsàn báyìí nísìnyí, kí ni mú mi lánàá báyìí nísìnyí, kàtà tí mú mi nísìnyí, oògùn lásán nísìnyí over 22,000. Mo ní ah.
Ẹ rí yẹn, then the next ọ̀rọ̀ Jerusalem.
Ní kàtà lásán over 25,000, 22,000.
Hello.
Hello.
Yes sir.
Mo kí ẹ kó sí.
Yes sir.
Mo kí pásítọ̀ àti Comrade Fẹ́mi àti Sister Jennifer. Kò sí ẹni tẹnugbó bí ọwọ́.
Àmín.
Sẹ́rí nípa ẹni tó sọ ọ̀hún sí wọ́n sọ̀rọ̀ nípa Wálé lórúkọ mi láti London. Nípa ẹni tó sọ̀rọ̀ tó ń sìn tó sọ̀rọ̀ lórí Jerusalem or Mecca. Sẹ́rí àwọn mẹ́tàtì tó dáa tí a fi hàn fẹ́ ti ó ti wà gangan òun nìyẹn. Ó lọ fún tourism, tó fẹ́ lọ wo bí Mecca ṣe rí àbí bí Jerusalem ṣe rí.
Ee ee ee.
Ó sì
Ah, ojú òpin yẹn ò tọ́ dáadáa. Ojú òpin yẹn ò tọ́.
Àwọn èèyàn ti fẹ́ tà sí i.
Hello. Hello, ẹ ti wá bẹ́ẹ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Abdulwasiu ló ń sọ̀rọ̀ láti Kiri.
Yes sir.
Ẹ lórí ọ̀rọ̀ tí bàbá tó sọ̀rọ̀ sí nípa ọ̀rọ̀ Mẹ́kà ọ̀sìn Mẹ́kà. Ẹ̀sìn ọ̀tọ̀, ọbẹ̀ ọ̀tọ̀. At the same time, wọ́n ní mú right person tó máa kán wọn mú lọ́gbà tí wọ́n bá wọ́n tó ẹ̀sìn ọ̀rọ̀ lọ sí Mẹ́kà. Nígbà ọba tó dé tán ló mọ̀ sí mo tí ló mọ̀ sí ìsìn káàkiri. Tó gbogbo yẹn kò yẹ kí ìjọba ó tiẹ̀ lọ́wọ́ sí rárá tọ̀. Níta ní ìdí nílùú nìkan fún wa nínú ìlú. Àgbẹ̀ ń sìn ẹlòmíì ní ẹ̀gẹ́ lóko sí tó ti bàjẹ́ sórí oko tí ò kò rẹ́ni rà á. Wọ́n fowó sí oko, wọ́n fowó sí sínú oko, owó èsì dànù. Gbogbo yẹn wà nílẹ̀, ó ń bàjẹ́ tó kọ́ kó sànù wa ní Nàìjíríà. Àti ìdìbò ní bàjẹ́ o.
Àmín. Ẹ ṣeun. Ok, ẹ jẹ́ àwọn ìpè ọkàn sí kó tó di pé a mọ̀ lọ láàárọ̀. Hello.
Hello.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Ẹ kú iṣẹ́ náà o.
Yes sir.
Afọlábí ló ń sọ̀rọ̀ láti Ìbàdàn. Ẹ rí ọ̀rọ̀ Nàìjíríà. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin analysis tẹ́ ń bá ní tẹnu mọ́ ọ̀pọ̀ nǹkan tí ẹnu tiwa ò lè tó. Ọlọ́run ó máa kún yín. Ṣé rí èmi ìbá fẹ́ kọjá nípa ti ọ̀rọ̀ wọn pààyàn wọn àpààyàn, èmi ìbá fẹ́ kọjá pé ìjọba làápìlẹ̀ sọ fún kì í sàwọn ẹlẹ́sìn. Àwọn tí wọ́n kó tí wọ́n yàn pààyàn, tí wọ́n wá kó wọn, tí wọ́n lóṣù 3, oṣù 2 lọ́gbà ẹ̀wọ̀n, tí wọ́n wá ní wọ́n ti ní wọ́n ti change wà táwọn ẹlẹ́sìn nù. Bí wọ́n bá pa díẹ̀ nù wọn tí wọn kó wọn dànù láàárín ìgboro mọ́, ẹ ń bá pààyàn, ìwé mímọ́ méjèèjì lọ sọ pé kí wọ́n pa.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ ẹ bá ní sọ fún ìjọba, ẹ bá ní sọ fún ìjọba kí wọ́n máa pa wọn náà dànùdànù. Àwọn
Ẹ ṣeun.
It's quite unfortunate pé some of us are mọ́ta need àdèmọ́ta fẹ́. Many factors ló responsible fún agbésùmọ̀mí. Ìkànnú ẹ̀ ní ọ̀rọ̀ pé ká máa waste owó, because ẹ̀yin tẹ́ bá encourage ẹ̀, you are still encouraging impunity tó yẹ ká fi ṣe nǹkan mi. Àwọn tó yẹ kó enjoy ẹ̀kọ́ ọ̀fẹ́, tó yẹ ká enjoy education tó dáa, tó yẹ ká enjoy ìlera tó dáa, tó yẹ ká agric kò develop, most of these things ó ní òsì. Ara wọn tó ara nǹkan tó ń dákún vices wọn là ń pè ní social vices nìyẹn. Ṣé rí ẹmọ tẹ́mi bá tiẹ̀ sọ, gbogbo àwọn olórí ẹlẹ́sìn àti Christian àti kínní kán mọ́ gbowó lọ́wọ́ ìjọba mọ́ fún àárín yẹn lọ Jerusalem, Mecca. It's not their responsibility, ṣùgbọ́n wọ́n lè ṣe é, wọ́n lè ṣe é. Àwọn míì lè gbé, wọ́n lè gbé ìṣòro lórí ní tí mo sọ yìí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣòṣòro Olúwa ṣẹ́gun o, kínní kankan kan tó sọ pé kán mọ́ lọ Mecca mọ́. Àwọn míì, I'm telling you, wọ́n lọ ṣèṣòro lórí ẹ̀ báyìí tún because they are gullible, they are gullible. Àdúgbò mọ ibi tá à ń lọ. So gbogbo àwọn tó dẹ̀ ń sọ náà tí wọ́n ń lọ repentant Boko Haram, ta ló ń jẹ́ repentant Boko Haram? Who is a repentant? Ideology based ni, wọ́n lè repent láíláí because ó ti wà ní brain wọn. So many things are wrong in this country. Good morning.
Comrade Fẹ́mi Babalọlá Obagun, good morning.
Àwọn náà ṣe good morning. Èmi ò ní ṣe good, ṣe good kí ni wàá ṣe báyìí? Ṣẹ́gun Ògúngbàyí, good morning.
Ẹ kó tó di wípé a mọ̀ lọ láàárọ̀ yìí, Adẹ́nìkẹ́ ọmọbìnrin inú Ṣọlá ló kọ tèmi náà, ṣùgbọ́n a ní àlejò ní àárín wa láàárọ̀ ìtàn ní tí wọ́n fẹ́ bá wa sọ. Ẹ kojúmọ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ àtọkùn, ẹ káàárọ̀ gbogbo àwọn ará ilé tó ń gbọ́ mẹ́yìn òbí àtàlágbàtọ́. Ẹ ti mọ̀ pé tẹ́ bá ti gbóhùn Adéọlá Ọmọtádé Àròlé Ayọ̀ Mr Lẹ́gbẹ̀gbẹ́, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àwọn ọmọ tó wà lákàtà wa náà ló gbé mi wá sórí ètò. Tá a bá ń sọ̀rọ̀ nípa ayẹyẹ ọjọ́ bí àwọn tá a bí nínú oṣù kọ̀ọ̀kan, ìgbà àkọ́kọ́ lélẹ̀ tí ìkànnì Àgídìgbò tá a pa mẹ́ta pọ̀ pa àfẹ́ ṣe lẹ́ẹ̀kan náà. Ó dẹ̀ ní tó bá dé torí àwọn ètò tó wà ńlẹ̀ tó yàtọ̀ sáwọn eléyìí tá a ti ń ṣe tẹ́lẹ̀, òun ló fà tá a fi wò pé ọdún yìí ó ká kickstart ẹ̀ lóní ti bẹ́ta. Àwọn tá a bí nínú oṣù kínní, January, tẹ́ bá ní àwọn tá a bí nínú oṣù kejì náà, February, lákàtà yín, àbẹ́yìn gangan gan lọmọ ọlọ́jọ́ bíi January, ọmọ ọlọ́jọ́ bíi February, àbámọ́ yín àtàwọn tá a bí March, ó jẹ́ mẹ́ta báyẹn. Mẹ́tẹ̀ẹ̀ta lápapọ̀ tá a ṣe ìyẹn ní on the 29 of March, Sunday tó gbẹ̀yìn oṣù tá a wà yìí, níkànnì Àgídìgbò 88.7 FM. Ẹ wá jẹ́ kí n sọ kinní kan. Àwọn ọmọ tó wà lákàtà wa, yálà wa la bí àbá gbàtọ́, yàtọ̀ sí pà ń fáwọn ọmọ yìí lóúnjẹ àárọ̀, ọ̀sán, alẹ́, à ń sanwó school wọn, àwọn nǹkan kan wà táwọn ọmọ yìí tún lẹ́tọ̀ọ́ sí yàtọ̀ sí pa kàn ń tọ́jú wọn. Ara nǹkan tí wọ́n lẹ́tọ̀ọ́ sí náà ní ká máa celebrate wọn nígbàkúùgbà tí ayẹyẹ ọjọ́ ìbí wọn tó bá ti kò. ₦4,000 kò kéré jù láti fi dùn ọmọ nú, bẹ́ẹ̀ sì ni ò pọ̀ jù láti fi dùn ọmọ nú. À ń bèlè tàṣe owó yẹn gan kan ló jẹ́ pàtàkì, owó yẹn gangan kan ló ṣe kókó fún wa níkànnì Àgídìgbò. Ó rọrùn fún wa láti ṣí géètì lẹ̀ pé yá, gbogbo yẹn máa bọ̀ ní ẹ̀ẹ́bẹ́ ṣe pọ̀ tó, ṣùgbọ́n a kàn fẹ́ fi control torí tó wà nílẹ̀ tá a fẹ́ fáwọn ọmọ ó ju owó tẹ́ ẹ fẹ́ fi ra tíkẹ́ẹ̀tì lọ. Ẹ jẹ́ n farabalẹ̀ ṣàlàyé kó yẹ yín dáadáa. N tó wà nílẹ̀ fáwọn ọmọ yìí ó ju owó tẹ́ ẹ fi ra tíkẹ́ẹ̀tì lọ. Ṣé orí oúnjẹ ni ká ti mú ni? Àwọn tí ó dáná ìkàlẹ̀ wọn wà lọ́jọ́ náà, bọ́mọ kan kò ṣe fatọ́kì lọ́wọ́ rẹ̀ àtàgbàlagbà lọ́jọ́ náà. Yàtọ̀ sí yẹn, aláwọn souvenirs kan tálàájì Oríyọmí Hamzat ti pìyàmọ́lẹ̀, new shipment ni wọ́n ṣe gbórí wọlé ni. Ṣẹlẹ̀ àwọn shipment eléyìí ẹ rí irú ẹ̀, èmi gan rí gan, mò ń béèrè pé aláàjì, orílẹ̀-èdè bolẹ̀ ti kó eléyìí wá? Aláàjì ní ẹ má wọ̀rí, àwọn ọmọ mi lọ́wọ́ fún ẹkú màláàjì, bàbá ọmọ kéékèèké ni. Torí ẹ̀ àìsí ń bẹ̀ la bá wọn dá sí i. Bẹ́ẹ̀ bá ra tíkẹ́ẹ̀tì ẹ lè mọ ní tá a fẹ́ fáwọn ọmọ o, ní tá a fẹ́ fáwọn ọmọ lọ́jọ́ náà. Kódà bá a bá ṣe patí tán, ẹ wá lọ́jà, ẹ lọ ná, ẹ rí ipò times two 4,000 tẹ̀sán. Ìdínú tó fi jẹ́ pé tíkẹ́ẹ̀tì péréte ló wà. Kódà iye tá a ṣe sílẹ̀ fáwọn ọmọ oṣù kọ̀ọ̀kan, January ó lè mọ́ ju 30 lọ, February ó lè mọ́ ju ọmọ 30 lọ, March ó lè mọ́ ju ọmọ 30 lọ. Kò pọ̀ rárá torí pé a fẹ́ farabalẹ̀ gbá àwọn ọmọ yẹn débẹ̀, ká farabalẹ̀ ká dùn wọ́n nú débẹ̀. Ẹ wá gbọ́ mi dáadáa o, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣeré ọmọdé ló máa wà ń kalẹ̀ lọ́jọ́ yẹn fáwọn ọmọ yìí láti fi ṣeré, àtàwọn àgbàlagbà gan pàápàá. Yes, nǹkan ṣeré àgbàlagbà náà wà, kìí ṣe tọmọdé nìkan. Èmi làwọn bouncy castle, àwọn merry go round tàgbàlagbà náà ti wà. Ẹ wá gbọ́ mi dáadáa, tẹ́ ẹ bá fẹ́ gba tíkẹ́ẹ̀tì, tẹ́ ẹ bá wà nìbàdàn, tọ́nà yín ò jì ságídìgbò, ẹ máa bọ́ kàn ní Àgídìgbò 88.7 FM. Tẹ́ ẹ bá ti dá Àgídìgbò, ẹ kàn sọ fún wọn pé ẹ fẹ́ já tíkẹ́ẹ̀tì bẹ́ẹ̀dẹ̀. Ẹnu géètì yẹn ti sọ fún wọn, wọn ó direct yín lọ sọ́fíìsì tẹ́ ẹ ti já. ₦4,000 péré, 4,000 náírà ni. Now, ẹ̀yin tó yẹ pé ọmọ yín ò sí Nítòsí, ó sì wù mí kọ́mọ tèmi náà wá o, kọ́ wá síbàdàn, kó wá ságídígbò láti wá celebrate ọ̀rọ̀ ọmọ bóyá January, ọmọ February àbọ̀mọ March. Ẹ̀dẹ̀ má bàbá, ẹ jẹ́ n tún ṣòfò kan fún yín. Alhaji Oríyọmí Hamzat, ẹ má gbàgbé kọ́ ọmọ March ni wọn. Ìdí tí mo fi sọ pé àwọn nǹkan kan wà ńlẹ̀ tí ń lè mọ̀ bẹ́ lórí rédíò fáwọn shipment tó wà ńlẹ̀ nu. Ẹ wá gbọ́, tẹ́ ẹ bá sí Ìbàdàn, ẹ sí lọ́yọ̀ State, ẹ dẹ̀ fẹ́ sanwó ticket lẹ̀, eléyìí tá à ń pè ní ticket reservation, àyè wà láti pè mí. Ẹ pè mí sórí 08166526655. Àwọn kan ti ń sanwó látànà kó tó di pé a kàn sọ pé ticket ti tán. Ẹ tètè san lẹ̀ báyìí. Ẹ jẹ́ tún nọ́mbà yẹn pè: 08166526655. Ẹ kàn send owó, ẹ send receipt, ẹ sì send okọ̀ ọmọ, a sì bá yín fi ticket lẹ̀ di ọjọ́ party táwọn ọmọ yóò wá gbà. Ìyẹn fẹ́yìn tẹ́ ẹ̀ bá sí nìbàdàn ni o, ẹ má dàpọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá sí nìbàdàn, àbọ̀ náà yín jìn, ààyè wà fún ticket reservation. Ẹ̀yin tẹ́ ẹ̀ rẹ̀ wò pé náà àwọn náà fẹ́ múná ọmọ dùn, ó da nǹkan báyìí báyìí làwọn náà fẹ́ fi náwó sáwọn ọmọ, sponsorship, àyè wà fẹ́yìn náà láti gbórí wọlé. ₦4,000 ní on the 29, ó kù Sunday ọ̀yọ́ kan náà ló wà láàrin ẹ̀ báyìí tá a fi ṣe party ibi ìmọ̀ bọ́ọ̀bù lọ́jọ́ yẹn. 08166526655, 08166526655. 4,000 péré ní ààrẹ àtọmọtẹ́ bíta àtọmọlé ẹ̀kọ́ gbogbo wọn wá, ẹ̀já celebrate wọn. Tá bá ti jẹ́ ọjọ́ bíi January, February and March, kò sẹ́ni tí ó mọ̀ pé kápì bí mọ́ta bọ́ bá mu wá já ticket fún. Ẹ ṣe gan, atọ́kùn.